Ìwòyí o. Orúkọ mi ni Sam Adéọ̀sùn Òjò Àánú. Òun ló tún dé sí etí ìgbọ́ yín àti sí ojú ìwòran yín. Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run wa, dúpẹ́ lọ́wọ́ yín, àyìn lógo, àfọpẹ́ fún yín torí pé ṣeun, torí pé àánú yín dúró láéláé. A dúpẹ́ torí pé ẹ ràn wá lọ́wọ́ láti kẹ́kọ̀ọ́ lábẹ́ ẹsẹ̀ yín àti láti tún gbàdúrà ká lè máa ṣírí míì èyí tí ó ń jẹ ayé wa lógun. Bàbá, gba ọpẹ́ wa. Jésù Olúwa, gba ẹ̀yìn wa. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. Àmín. Ṣáájú, ẹ jẹ́ ń lo àkókò yìí láti dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn ènìyàn tí wọ́n ràn wá lọ́wọ́ ní àwọn ọ̀nà bákan tàbí òmíì. Ká sòótọ́ fúnra wa, iṣẹ́ ribiribi ni àwọn èèyàn ṣe láti mú kí iṣẹ́ ìránṣẹ́ wa kó tẹ̀síwájú. Mo sì gbàdúrà pé ayé wa tẹ̀síwájú lórúkọ Jésù Kristi. Tẹ́ bá wòye wípé ẹ ṣàfarabalẹ̀ ẹ wò ó, ẹ rí i pé recording tí a máa ń pò sórí YouTube, ẹ rí i pé lè máa yàtọ̀, á yàtọ̀ díẹ̀. Tẹ́ bá dẹ̀ tún wá wò pé ẹ rí i pé kò ní sí handkerchief lọ́wọ́ mi ní alẹ́ yìí. Bẹ́ẹ̀ ni, tí n bá ṣèṣì mú handkerchief tí mo fi nujú, kẹ́ ẹ ti mọ̀ pé ó mọ́ra ni, nǹkan tó fà á nìyẹn. Torí pé a dúpẹ́ lọ́wọ́ àwọn tí Ọlọ́run lò láti mú kí agbègbè tí a ti ń sọ̀rọ̀ yìí kó tutù, ó tutù díẹ̀, ó tutù díẹ̀. Ká má sọ pé ó tutù pọ̀, àbí ń gbọ́? Ó tutù gan, ó dáa. Mo gbàdúrà gbogbo ìgbónára, gbogbo wàhálà tàbí ìdààmú ìsákiri sódò fún àwọn tí Ọlọ́run lò fún wa. Mo gbàdúrà pé Ọlọ́run yóò mú gbogbo ẹ̀ dópin inú ayé wọn tí wọ́n náà dẹ̀ tutù mìnìmìnì lórúkọ Jésù Kristi. Àti ìwọ náà tí ẹ̀ ràn wá lọ́wọ́ ní ọ̀nà kan àbí míì láti promote podcast yẹn, láti promote iṣẹ́ ìránṣẹ́ wa. Iṣẹ́ ìjèrè ọkàn ńlá ni, iṣẹ́ ìjèrè ọkàn ńlá ni, orí ọ̀fẹ́, orí ọ̀fẹ́ ńlá sì ni. Mo gbàdúrà bọ́lọ́run tí ń bẹ tẹ́mi ẹ̀ bẹ láàyè, ọ̀gọ̀ọ̀rọ̀ ènìyàn wọ́n á bọ́, wọ́n á bọ́ lọ́wọ́ ìdè lórúkọ Jésù Kristi. Mo máa ń sọ̀rọ̀ kan, mo sì sọ fún ẹnìkan lénìí nígbà tí a jọ ń sọ̀rọ̀. Madam yẹn wọ́n sọ fún mi nípa àdúà ká lè, wọ́n á sọ fún ọmọ àdúà dẹ̀ dára o, àdúà dára pọ̀. Ṣùgbọ́n tẹ́ bá wo àwọn ẹ̀yà míì, ẹ rí i pé orí ọ̀fẹ́ tí wọ́n ní ó ga ju tiwa lọ. Ìyẹn tí máa ní àwọn ẹ̀yà míì, tẹ́ bá wo Bíbélì dáadáa, rí i pé àwọn tó wà níbẹ̀, ohun tí wọ́n ń dù lójoojúmọ́ ni láti mọ àṣírí Ọlọ́run. Ohun tí wọ́n ń dù lójoojúmọ́ nìyẹn. Wọn ò dù láti gba àwẹ̀ 40 ọjọ́ àti 40 òru. Ṣùgbọ́n Ọlọ́run dẹ̀ fún wọn ní àṣírí yẹn rí. Ó dẹ̀ farahàn nínú ìgbé ayé wọn. Mo gbàdúrà pé Ọlọ́run yóò fún ọ ní àṣírí rẹ̀ rí, yóò sì farahàn nínú ìgbé ayé tiẹ̀ náà lórúkọ Jésù Kristi. Náà ẹ jẹ́ ká ní lágbára Ọlọ́run ni a parí ẹ̀kọ́ tí à ń kọ́. Ṣùgbọ́n ọ̀rọ̀ mi sì kẹyọ kan ká tó wọnú ẹ̀kọ́ yẹn lọ. Òun náà ni wípé lágbára Ọlọ́run nínú oṣù June yìí, bí ògo ti ń jẹ́ ti Ọlọ́run nínú ọjọ́ kìíní, mo fẹ́ make sure pé equipment yẹn dé sí ọ̀dọ̀ wa ni. A máa bẹ̀rẹ̀ internet radio, 24 hours ni. A máa bẹ̀rẹ̀ test transmission lágbára Ọlọ́run nínú oṣù yìí. A ti wá wò pé gbogbo àwọn ètò tá a ti wà ní ká tiẹ̀ wá suspend ẹ̀ náà, ká lè kó gbogbo ẹ̀ sórí rédíò so that ìwọ àti èmi á máa gbọ́. Àwọn kan ní Ọlọ́run lò ó, àwọn kan ló sọ pé dandan dandan sẹ́, ó yẹ kí ọ̀sẹ̀ẹ̀sẹ̀, ọ̀sẹ̀ẹ̀sẹ̀, ọ̀sẹ̀ẹ̀sẹ̀ yìí a lè sọ di ọjọọjọ́, ká kó jẹ́ pé a kàn máa lock ẹ̀ down sórí ẹ̀rọ tiwa ni. Mo sì gbàdúrà pé bí a ṣe ń pinnu láti mú ìrere Ọlọ́run tàn kálẹ̀, Ọlọ́run á máa ran àwa náà lọ́wọ́ lórúkọ Jésù Kristi. Á mú kí ìbùkún kó tàn, ẹ rí, òjò ìbùkún á sì rọ̀ lé wa lórí. Àmín. Apá kẹrin àti apá tó parí ẹ̀, òun ni a fẹ́ ṣe ní alẹ́ yìí tó sọ pé the curse of four wicked generations, the curse of the curse, ẹ pé ẹ̀gún tó wà lórí ìran mẹ́rin kan tí ẹ rí i pé ibi tí a kọ ọ̀rọ̀ ẹ̀gún yìí sí, ó dàbí kó farasin, ó há díẹ̀, kò sí níta gbangba. Ìdí ẹ̀ ni pé èmi gbàgbọ́ pé kì í ṣe pé Ọlọ́run fi pamọ́, ṣùgbọ́n ó wù ú kí ká ṣàwárí ọ̀rọ̀ rẹ̀ ni. A sì dúpẹ́ fún àkókò tá a wà yìí. Ìgbà àkókò tá a wà yìí ni ọ̀rọ̀ Ọlọ́run gbilẹ̀ sí, ló ń gbilẹ̀ ní gbogbo ọ̀nà. Kókó ibi tí a ti mú ẹ̀kọ́ wa jáde tí a ò bá gbàgbé, òun náà ni ìwé Òwe orí 30 ẹsẹ̀ 14, Proverbs chapter 30 verse 14, òun ni ti èní dálé lórí. Bíbélì sọ ní èdè òyìnbó pé there is a generation whose teeth are like swords and whose fangs are like knives to devour the poor from off the earth and the needy from among men. Yorùbá yẹn sọ pé ìran kan wà, eyín ẹni tí Ó dàbí idà, èrìgì rẹ̀ dàbí ọ̀bẹ láti jẹ tálákà run kúrò lórí ilẹ̀ àti àwọn aláìní kúrò nínú àwọn ènìyàn. Tẹ́ bá wo nínú gbogbo àwọn ìran mẹ́rẹ̀ẹ̀rin, ṣe rí ìran tí a dé tá a fẹ́ ṣiṣẹ́ lé lórí lónìí, jọ nítorí Ọlọ́run ní mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ ọ́. Ẹ̀bẹ̀ tó ga jù nìyẹn nínú Bíbélì. Tó bá ti gbọ́ pé mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ ọ́ ará, ẹ̀bẹ̀ tó ga jù tí Paul tó lè bẹ̀ wá nìyẹn. Mo fẹ́ kí o farabalẹ̀ dáadáa, torí pé nǹkan tó bá mú kó o mọ íńtánẹ́ẹ̀tì lò, kò sí kémi kò sí kó má fara kó díẹ̀ nínú tí a ó ṣiṣẹ́ lé lórí lónìí. Ẹ ẹ ẹ mo lè sọ fún wa, ẹ̀gún tó wà lórí ìran kẹrin yìí, ó dàbí pé ó lágbára gan. Ṣàṣà ṣàṣà ni, ṣàṣà la máa rí tó jẹ́ pé kò fara kó níbẹ̀. Mo sì gbàdúrà gbogbo ẹ̀gún ẹyọ tí ó lè máa ja ayé wa lógun. Ọ̀tọ̀ lẹ̀gún tá a máa sábà gbàdúrà sí. Ìwọ náà wò láti tó a ti ń gbàdúrà pé ẹ̀gún ìdílé bàbá, ẹ̀gún ìdílé ìyá, ṣé ẹ̀gún yẹn náà le tó bẹ́ẹ̀ ni? Mo ní ẹ má máa sọ kinní kan mọ́ wípé agbára òkùnkùn ní agbára. Wọ́n ní agbára ní ìhà tiwọn, wọ́n sì ní agbára lórí àwọn kan, òtítọ́ ni. Ṣùgbọ́n as long as we belong to God, ṣẹ́ni ó yẹ ká máa fi ojú nǹkan kan wo nǹkan kan kí ọ̀rọ̀ Ọlọ́run lè yé wa dáadáa. Ìwọ náà wo ibi tó ń gbé yẹn, kó wo ọmọ gómìnà ibi tó wà yẹn tàbí ọmọ member of House of Parliament, kó wo àwọn àǹfààní kan tí àwọn ọmọ yẹn á máa jẹ. It is very obvious pé wọ́n á jẹ àǹfààní. Àwọn táwa jẹ́ ọmọ Ọlọ́run, kí ló fà á tàfi rí àwọn àǹfààní kankan jẹ? Ẹ̀rí mo máa ó máa ṣe mí láàánú. Ohun tí Kìrìsìtẹ́nì òde òní gbàgbọ́, ohun tí Kìrìsìtẹ́nì òde òní gbàgbọ́ sì ni pé ẹ jẹ́ á gbàdúrà, ẹ jẹ́ á gbàdúrà, ẹ jẹ́ á tún gbàdúrà, ẹ jẹ́ ká tún gbàdúrà, ẹ ṣáà ká tún máa gbàdúrà. Ohun tí Kìrìsìtẹ́nì òde òní tó dojúkọ nìyẹn. Ṣùgbọ́n kinní kan ni mo fi ń yí àwa Kìrìsìtẹ́nì òde òní pé bó tilẹ̀ jẹ́ pé àdúrà ni ọ̀pá Kìrìsìtẹ́nì, bó ti jẹ́ kí n tó tún sọ o, jẹ́ kí n tó tún sọ o, jẹ́ kí n sọ kó lè yé wa dáadáa o. Ohun tí mo sọ bẹ́ẹ̀ ni pé bó tilẹ̀ jẹ́ pé Bíbélì sọ pé àdúrà ni ọ̀pá Kìrìsìtẹ́nì, Bíbélì ò sọ pé àdúrà àgbàkú ni ọ̀pá Kìrìsìtẹ́nì. Bó tilẹ̀ pé Bíbélì sọ pé máa gbàdúrà láì sinmi àti láì ṣàárẹ̀, Bíbélì, nǹkan tí Bíbélì ń sọ ni wípé tó bá gbàdúrà lánàá, má sọ pé o ti gba tàná kó má gba tèní. Bíbélì sọ wípé gbàdúrà kó má jẹun, gbàdúrà kó má lọṣọ, gbàdúrà kó má lọ bí iṣẹ́. Nǹkan tí Bíbélì sọ kọ́ yẹn. Mo sì fẹ́ ká mọ ìyàtọ̀ láàrin sísin Ọlọ́run àti má sin Ọlọ́run. Mo gbàdúrà lónìí pé àṣírí tí Ọlọ́run fi hàn ọ́ lónìí yóò mú ọ bọ́ nínú ẹ̀gún tó ń ja ìran ènìyàn. Ṣe ló kàn dàbí pé àwọn ènìyàn gbàdúrà, wọ́n ti fi ìbòjú kan bọ́ ayé mọ́lẹ̀ tó yẹ pé àdúrà wọn ò jáde sí gbangba. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn ẹ̀rí tí à ń rí lójoojúmọ́ ojoojúmọ́ ayé yìí. Ẹnìkan máa pè fún ẹ̀rí, a sì yin Ọlọ́run lógo. Àwọn ẹ̀rí náà lórúkọ Jésù kò tí ní padà ṣáàkì inú ayé wọn lórúkọ Jésù Kristi. Ṣẹ́rí, tá bá wo ẹsẹ̀ tá a kà yẹn, nǹkan méjì òun ni mo fàyọ́ bẹ̀ yẹn ni pé wọ́n ní ìran kan wà. Nǹkan méjì ni mo rí tí ìran yẹn ń ṣe. Nǹkan méjì ni ìran yẹn ń ṣe tàbí tí a rí mú nínú ayé wọn. Ẹ rí i pé àkọ́kọ́, ó sọ pé ó ní eyín wọn dàbí idà. Their teeth is like sword. Eyín wọn ó dàbí idà. Ohun kejì tí wọ́n tún fi wọ́n wí ni pé wọ́n ní èrìgì wọn ó dàbí ọ̀bẹ. Ìwọ náà wo idà àti ọ̀bẹ. Idà a máa gún ni, wọ́n máa fi idà gún èèyàn ni, wọ́n dẹ̀ máa fi ọ̀bẹ gé nǹkan. Tó bá wo méjèèjì yìí, ó ẹnìkan ẹni tó ń láti máa lo méjèèjì ní apànìyàn tó fẹ́ gbẹ̀mí lẹ́nu kankan. Tá a bá fẹ́ pa màálù, ọ̀bẹ la máa lò. Tá a bá dẹ̀ wá pa tán, a lè mú àdá ẹ̀yìn tá a lè fi wé idà, òun la fi máa ṣá wẹ́nẹ́wẹ́nẹ́. Tí tó bá pé èèyàn náà fẹ́ pa, tó bá ti fa idà yọ báyìí, wọ́n á sì kì bọnú ènìyàn. Now, ohun tí Bíbélì ń sọ bẹ́ẹ̀ ni pé ìran kan wà, ìran náà láti wà yìí tó jẹ́ pé apànìyàn ní ìran náà. Ok, ẹ máa wò ó pé kíná ń pè ní apànìyàn, pé irọ́, èmi ò pààyàn rí o, èmi náà mọ̀ bẹ́ẹ̀. Ohun tèmi náà kọ́kọ́ sọ nìyẹn ní ọdún náà tí mo pàdé ẹsẹ̀ yìí. Ẹ rí, ní ọdún náà tí mo pàdé, èmi sọ pé apànìyàn bọ̀. Ṣùgbọ́n tá a bá kọ́ wò ó, category apànìyàn méjì ló wà. Category kan wà tó jẹ́ pé àwọn apànìyàn, bóyá adigunjalè ó wọlé kan, ó pànìyàn, apànìyàn kan nìyẹn. Praise the Lord. Now, apànìyàn míì tá a tún lè sọ pé ok, apànìyàn lélẹ́yìí o, àwọn yẹn kì í ṣe adigunjalè, àwọn tó yẹ pé wọ́n fi part èèyàn wọ́n ń ta, apànìyàn kan náà tó nìyẹn.
Apànìyàn ó tún wà bí àwọn tí ó ń kidnap èèyàn, apànìyàn. So àwọn apá kan apànìyàn nìyẹn. Mi ò ní nǹkan kan ṣe pẹ̀lú apá tí mò ń sọ̀rọ̀ yẹn lónìí, ṣùgbọ́n àwọn apànìyàn kan wà tó jẹ́ pé a ò fiyè sí bẹ́ẹ̀ wípé ìpànìyàn ti wà. Ẹ̀rí ó ti wà lára táìtù orúkọ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, a sì ń fọwọ́ yẹpẹrẹ mu lójoojúmọ́ torí pé àti ìyọ ọ̀bẹ àti ìyọ àdá. Ṣùgbọ́n tẹ bá farabalẹ̀ wo ìran tí wọ́n sọ yìí, wọ́n sọ pé ìran yẹn kó ìbọn àti àdá dání. Wọ́n ní eyín wọn, àbí wọn náà rí ni, wọ́n ní eyín wọn ó dàbí idà. Wọ́n sọ pé erìgì wọn kọ́, ìyẹn dàbí ọ̀bẹ. Àwọn apànìyàn tó ń lo ẹnu àti ìwà láti pa ènìyàn, tó sì wà lákọọ́lẹ̀ pé wọ́n ti pa ènìyàn, bó ti jẹ́ pé wọn ò fi àdá tàbí ìbọn pa onítọ̀hún. Náà èmi mọ̀ pé tá a bá ti mú lọ díẹ̀díẹ̀ báyìí, Ọlọ́run máa mú òye rẹ̀ jáde díẹ̀díẹ̀. Náà ẹ jẹ́ ká wo kí ni òfin wo la lè Bíbélì sọ ní májẹ̀mú láéláé nípa apànìyàn. Yẹn ni pé ara àwọn òfin tí Ọlọ́run fún Mósè nígbà tí a dé ìwé Exodus orí 20 ẹsẹ̀ 13, àti àtúnwá àdàkọ rẹ̀ ó wà ní Deuteronomy orí 5 ẹsẹ̀ 17, ìyẹn Exodus chapter 20 verse 13 àti Deuteronomy chapter 5 verse 17. Tẹ́ bá Bíbélì sọ pé "You shall not murder", yẹn ni pé ìwọ kò gbọdọ̀ pànìyàn. Ìwọ kò gbọdọ̀ pànìyàn is pure and simple. Ṣé wá rí o ti wá wò báyìí pé o pààyàn bàtà wá dé, Jésù wá wá sáyé, ó wá tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ kan sílẹ̀. Mo fẹ́ ká fetí sí ẹsẹ̀ méjèèjì nínú ìwé Matthew orí 5 ẹsẹ̀ 21, Matthew chapter 5 verse 21. Jésù ń sọ̀rọ̀ níbẹ̀ nípa ìpànìyàn. Ó ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ nípa ìpànìyàn. Ó farabalẹ̀ ṣàlàyé ìpànìyàn fún wa. Náà ohun tó sọ níbẹ̀ nínú èdè Òyìnbó sọ pé ó ní, "You have heard that it was said to those of old, 'You shall not murder, and whoever murders will be in danger of the judgment.'" Ẹ jẹ́ ká wo nǹkan tí Yorùbá yìí sọ. Ó ní, ẹ̀yin ti gbọ́ bí a ti wí fún àwọn ará ìgbàanì pé ìwọ kò gbọ́dọ̀ pànìyàn, ẹnikẹ́ni tí ó bá pànìyàn yóò wà nínú ewu ìdájọ́. Ṣe rí, nígbà tí n bá ka Bíbélì gbà mí, màá wò pé ẹ gbọ́, irú àṣìṣe wo ni wọ́n ń ṣe nínú Bíbélì yìí? Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń rò bẹ́ẹ̀, ṣùgbọ́n kí n lè mọ̀ bóyá àṣìṣe ni àbí Ọlọ́run ṣe mistake, màá tún wò ká, torí pé nǹkan tí mo rí bíbá ní ẹsẹ̀ yìí, ó sọ wípé ó ní ẹ̀yin ti gbọ́ bí a ti wí fún àwọn ará ìgbàanì pé ìwọ kò gbọ́dọ̀ pànìyàn. Ìyẹn yé mi dáadáa torí àṣẹ̀ṣẹ̀ ká nínú ìwé Ẹ́kísódù orí 20 lẹ́ẹ̀kan ni. Ṣùgbọ́n nígbà tí wọ́n wo apá kejì, ó ní ẹnikẹ́ni tí ó bá pànìyàn yóò wà nínú ewu ìdájọ́. Wọ́n á wò pé nínú májẹ̀mú láéláé yẹn, a ò rí clause ewu ìdájọ́. Wọ́n bẹ̀rẹ̀ sí wá rí pé ní Ísírẹ́lì àtijọ́, kí ni kan wà bẹ́ẹ̀ tí wọ́n pè ní ilé ìdájọ́ nínú àṣà wọn, nínú ìṣèjọba wọn, nínú ìṣèlú wọn, wọ́n pè ní ilé ìdájọ́, house of judgment. Ṣé ọ̀rọ̀ mi yé wa díẹ̀díẹ̀ báyìí? Ṣé rí house of judgment yìí, òun ni wọ́n máa ń mú náà ti ń ṣe ìdájọ́, dàbí court, but kò dàbí setting court tiwa níbí. Nígbà tí ẹnìkan bá ti ṣẹ̀, wọ́n mú un lọ síbẹ̀. Ibẹ̀ ní àwọn council máa ń jókòó sí, àwọn tribunal, àwọn Sanhedrin, àwọn ló ń jókòó yẹn. Ẹni pé oríṣiríṣi ni wọ́n. Àwọn Sanhedrin wà, àwọn Farisi wà. Now, nígbà tí ẹni bá ti wá ṣe ẹ̀ṣẹ̀ tó lágbára, àwọn grave offences, àwọn capital of tó máa fẹ́ fún wọn ní capital punishment, house of judgment òun ló máa mú wọn lọ, bí irú ìpànìyàn tí à ń sọ níbí. Ibẹ̀ ni Jésù ń sọ yẹn. Nǹkan tí Jésù rí fáàsì nìyẹn wípé ẹnikẹ́ni tí ó bá pànìyàn yóò wà nínú ewu ìdájọ́, pé ilé ìdájọ́ òun náà máa mú lọ, níbi tí àwọn ọ̀jọ̀gbọ́n ẹni tí ó máa dájọ́ tí wọ́n wà. Now, ṣẹ́ni kán dẹ̀ tó dájọ́ yẹn nígbà yẹn, a gbọ́dọ̀ rí ẹlẹ́rìí méjì tàbí mẹ́ta. Wọ́n gbọ́dọ̀ farahàn pé èmi o, mo rí nígbà tó ń pànìyàn. Tá bá ti rí ẹnì kíní, a rí ẹnì kejì, wọ́n lè ṣe ìdájọ́. Tá bá ti wá rí ẹnì kẹta, ah, unanimous ni ẹ yo, unanimous decision ni. Nǹkan ẹbí, nǹkan tí òfin tó sọ nìyẹn. Ṣùgbọ́n ìgbà tí yẹn tí wọ́n yé wa, ẹsẹ̀ tó tẹ̀lé, Jésù wá ń tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àwọn ọ̀rọ̀ kan níbẹ̀ tí mo fẹ́ kí èmi àti ẹ ṣiṣẹ́ lórí ní alẹ́ yìí. Nǹkan tí a rí bẹ̀ ní ẹsẹ̀ 22, ìyẹn ìwé Matthew orí 5 yẹn, that is verse 22 of Matthew chapter 5. Bíbélì ní, "But I say to you that whoever is angry with his brother without a cause shall be in danger of the judgment, and whoever says to his brother, 'Raca,' shall be in danger of the council, but whoever says, 'You fool,' shall be in danger of hellfire."
Ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó túmọ̀ ẹsẹ̀ yìí, mo wò pé wọn ò ṣe àwàjinlẹ̀, wọ́n kàn rí on the surface náà dẹ̀ ká ohun tó wà bẹ́ẹ̀ kọjá pé ẹni tó bá sọ fún arákùnrin pé "You fool", àìmọye àwọn sọ pé "You are a fool." Àbá àbúrò sọ bẹ́ẹ̀ rí? Mọ̀mọ́ mọ́mí, ṣe ẹ sọ pé "You are a fool" rí? Ah, ṣé nǹkan tí Bíbélì ń sọ nìyẹn? Torí nígbà tí a bá ṣe rí àwọn kíní kan wà tí a bá mọ nǹkan tí Bíbélì ń sọ ń bẹ̀, yálà ká máa ṣe òdodo àṣelékè tàbí ká wà hypocritical, torí pé tá a bá lọ túmọ̀ ẹ̀ ní ọ̀nà tiwa, a ó rí i pé tá a bá ti dé apá àbí kan, á wà relevant, ṣùgbọ́n tá a bá túmọ̀ ẹ̀ ní apá àbòmí, kò wà, kò ní nítumọ̀ mọ́. Ẹ̀yìn ẹmu ilé ẹsẹ̀ igan, mo fẹ́ ká ẹ káka Yorùbá ẹ̀ kó lè yé wa. Wọ́n ní, "Ṣùgbọ́n èmi wí fún yín, ẹnikẹ́ni tí ó bá bínú sí arákùnrin rẹ̀ lásán." Ẹ wé wé wé, ẹ jẹ́ ká ní sùúrù síbẹ̀ yẹn o. Tá a bá wo èdè òyìnbó yẹn, wà ní pé ó yàtọ̀ gédégédé sí nǹkan tí Yorùbá ń sọ. Mo dẹ̀ sọ fún wa, mo ní nínú Yorùbá Bible there are lot of discrepancies níbẹ̀. Kí ló fà á? Bàbá wa kan, àwọn ni wọ́n ń ṣiṣẹ́ lé lórí. Ká ní wọ́n jẹ́ ọ̀jọ̀gbọ́n tí wọ́n parapọ̀ bíi King James Version, ẹ̀rí àwọn mistake yẹn ó máa wà minimal. In translating a language from one to the other, ó máa ní àwọn tí àṣìṣe díẹ̀díẹ̀ máa wà. Ẹ̀rí pé tàbá rí wọ́n ní, "Ṣùgbọ́n èmi fún yín, ẹnikẹ́ni tí ó bínú sí arákùnrin rẹ̀ lásán." Nǹkan tí Bíbélì yóò lé ìbò yìí kan tiẹ̀ kátẹ̀ tó lọ sí èdè ìpìlẹ̀ kátẹ̀ ìwọ̀n kan tí Bíbélì sọ ní, "But I say to you that whoever is angry with his brother without a cause," láì nídìí, láì nídìí kan, because Bíbélì jẹ́ kó yé wa wípé èèyàn lè bínú, ṣùgbọ́n tí ìbínú ẹ bá ti mú ẹ̀ṣẹ̀ lọ́wọ́, òun ló ti ṣẹ̀. Bínú, má sì ṣe ṣẹ̀. Mo sọ fún ẹnìkan ní àná, mo ní Jésù gan bínú. Ah, ó ní, "Pásọ̀ oníkìlẹ̀ tún gbédè mi náà." Bíbélì ló sọ bẹ́ẹ̀. Ó ní Jésù, ó Jésù bínú gidigidi, ṣùgbọ́n kò ń ṣẹ̀, ìbínú ẹ̀ ò lead sí ẹ̀ṣẹ̀. So tó bá ti rí báyìí pé ah, ìbéèrè náà sọ, tó bá ti bínú sí arákùnrin ẹ̀ lásán, pé tó bá kàn ti bínú lásán báyìí, torí mo gbọ́ tí àwọn bàbá wa kan tán túmọ̀ ẹ̀ bẹ́ẹ̀, wọ́n ní Bíbélì kan sọ tó bá kàn ti bínú lásán báyìí. Ẹ gbọ́, mummy, daddy, ṣẹ́ ẹ̀ bínú? Àṣẹ tó bínú léni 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 tẹnìkan mú bínú. So nǹkan tí Bíbélì sọkọ yẹn, ìyẹn pé without a cause, whoever is angry with his brother without a cause, wọ́n ní irú ẹni bẹ́ẹ̀ kọ́ yóò wà ní ewu ìdájọ́, àti ẹnikẹ́ni tó bá wí fún arákùnrin rẹ̀ pé aláìníláárí yóò wà ní ewu àjọ àwọn ìgbìmọ̀, ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá wí pé ìwọ aṣiwèrè yóò wà ní ewu iná ọ̀run àpáàdì. Ṣe rí ẹsẹ̀ yìí? Torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn atúmọ̀ Bíbélì, wọn ò ní òye rẹ̀, wọ́n máa ń ṣètúmọ̀, wọ́n kàn máa ń sọ, wọ́n á sọ fúnra wọn, á kúrò lórí ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ sì ń di apànìyàn lọ lójoojúmọ́. Máa fẹsẹ̀ kan hàn wá lónìí. A ó rí pé tí Bíbélì kan ti wọ́n wa àwa ìran yìí wípé ẹ ṣé olùgbà tẹ́ bá gbogbo yín bá tó bá yí ara yín, tẹ́ bá para yín kú tán, tẹ́ bá jẹra yín tán, kára yín tó balẹ̀. Ẹ a ó kà lónìí. Ẹ jẹ́ ká wá check àwọn sentences mẹ́tẹ̀ẹ̀ta yẹn, gbólóhùn mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Ẹ jẹ́ ká sáré check ẹ̀ kí a tó mú gbogbo ẹ̀kọ́ tí a ń kọ́ lórí ìran mẹ́rin ká tó mú wá sí òpin. Now, àkọ́kọ́ níbẹ̀, ó sọ pé angry without cause, angry without cause, pé ẹni tó bá bínú sí arákùnrin rẹ̀ láì nídìí. Náà mo wọ nǹkan tó ń pè ní angry níbẹ̀. Èdè kí ló ń jẹ́ angry without cause níbẹ̀? Mo rí pé èdè kan tí a lò ń bẹ̀ yẹn ní èdè Gíríkì. Ẹ̀rí Jésù ló ń sọ̀rọ̀ níbí báyìí o. Èdè tó lò, èdè Gíríkì tó lò ń bẹ̀, ó ní orgizo. Orgizo yẹn ó túmọ̀ sí pé to provoke. Ẹni tó bá provoke èèyàn, ẹ bóyá o provoke ara rẹ àti dàdá sí pé o ru ìbínú ara rẹ sókè tàbí o ru ìbínú ẹlòmíì sókè nípa ohun tí o sọ. Fún àpẹẹrẹ, ọ̀nà wo ni a lè gbà ru ìbínú èèyàn sókè? Nígbà tí èèyàn bá purọ́ mọ́ èèyàn. Ẹ̀rí tí èèyàn bá purọ́ mọ́ èèyàn, mo rántí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọn ò lè ṣe rere nítorí ìyẹn. Mo òótọ́ tó wà bẹ́ẹ̀ nìyẹn pé ọ̀pọ̀lọpọ̀ ìran ṣẹ́rí lára àdúrà tó máa gbà ni wípé tá a bá ti rí ní ìran mi wá tó ti pànìyàn nípa ìpurọ́ mọ́ni, Olúwa gba èmi. Mo máa sábà gbàdúrà kan fún àwọn tí abájọ ń chat, tàbájọ ń sọ̀rọ̀, àkànjọ ń sọ̀rọ̀ ṣáà, máa sọ fún mi pé ara àdúrà tó máa gbà ní pé Olúwa, èmi ti mọ̀ ọ́. Èmi àti òun náà máa jẹ́rìí sí mi. Àwọn tí a bá ti jọ gbàdúrà pọ̀ rí, máa sọ, "Olúwa, àwa ti mọ̀ ọ́ o. Olúwa, gbogbo nǹkan tí ìran wa ti ṣe, omi ò gbọdọ̀ sàn lórí wa o. Ó yá, hang ẹ̀ lókè, a ò gbọdọ̀ bá wọn forí ko." Máa sábà pe àdúrà yẹn. Ẹ mo rẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jẹ́rìí síbẹ̀. Ìdí ẹ̀ ni pé ó kẹ́ jẹ́ kí n fún wa ní àpẹẹrẹ kan. Ní àwọn ọdún kan sẹ́yìn, oṣooṣù la máa ń ṣe ìpàdé àwa ìránṣẹ́ Ọlọ́run. Ṣẹ́rí oṣooṣù yẹn, ọ̀pọ̀lọpọ̀ owó òun ni a máa ń kó lọ. Ìyẹn ni pé owó ìdámẹ́wàá ẹ̀ka a máa kó lọ, owó tá a máa fi tọ́jú àwọn owó kíní kan, owó yẹn ṣàpọ̀ ṣá, oríṣiríṣi owó ni tá a máa ń kó lọ.
Owó yẹn wọ́n máa ń gbà lọ́tọ̀ọ̀tọ̀. Wọn ní ẹ tún kówó ìdá mẹ́wàá wá, wọn á kó wá, oníkàkọ́ máa kọ ti branch ẹ̀ sílẹ̀. Wọ́n tún ní ẹ tún kówó ilé wa, á kó wá, oníkàkọ́ máa kọ owó evangelism, á tún kó wá. Ó kàn wá di sẹ́yìn tó bá ti wá di ọwọ́ àárọ̀ yẹn sí ọwọ́ ìrọ̀lẹ́, òun ni a máa fi ń ṣe ìpàdé. Ṣé tó bá ti wá di alẹ́ tàbí ní òru, àdúà la máa ń gbà, àdúà, serious àdúà la máa ń gbà. Kátó tílẹ̀ bá ti wá mọ́ nídàájí, wọ́n á ti ṣoore ọ̀fẹ́, oníkálukú á dẹ̀ máa lọ sí ẹ̀ka ìjọbi tó ti wá. Ó wá di ọjọ́ tá à ń sọ yìí, owó, gbogbo owó tí wọ́n pa pátá, owó yẹn bóyá ó tẹ̀lé kó ti pẹ́, ó ń lọ bí 300,000. Wọ́n wá owó yẹn tì. Ó wá jẹ́ time tó jẹ́ pé oníkálukú ti ṣeré lọ, oníkálukú ti ó lọ sinmi àti parí ìpàdé tọ̀sán. A máa parí ìpàdé tọ̀sán lọ́wọ́ lọ́wọ́ láti láti bí 10 láti aago 3 àti parí ẹ̀. Oníkálukú á lọ, ẹlòmíì lọ ra nǹkan tó fẹ́ gbé lọ, pé mo fẹ́ gbé lọ sí àwọn tó lọ sí ìlú ńlá, bóyá mo ń lọ Benin, bóyá mo ń lọ sí Port Harcourt, bóyá mo ń lọ sí Èkó, tàbí kéèyàn lọ kí ẹni tó mọ̀. Owó yẹn dẹ̀ wá sọnù, ariwo gbalẹ̀, ta ló jí owó yìí? Bẹ́ẹ̀ náà ni pásítọ̀ kan náà jáde láàrin wa, pásítọ̀ gbogbo wa ló yẹ kó ní ẹni báyìí báyìí ló jí owó yẹn. Ha! Nígbà tí wọ́n dẹ̀ wá pé àwọn kò sáré pé àwa ìgbìmọ̀ kan pé ẹ máa bọ̀, ẹ máa bọ̀, mo á dùn. Mo ní pásítọ̀, báwo lẹ ṣe mọ̀ pé ẹni báyìí ló jí owó yẹn? Ah, ó nígbà tó ń lọ sí ìgboro nísìnyí, òun rí tó ń price television. Àmọ́ níyàn kì í ṣe evidence náà, èèyàn lè price. Wọ́n ní àwọn kan ní má sọ bẹ́ẹ̀, má sọ bẹ́ẹ̀, èló ló ń gbà tó price television? Èló? Wọ́n ní kàn lọ pé ẹni yẹn wá, wọ́n ní kó kúnlẹ̀ sí wa, kúnlẹ̀ sáàrin wa. Àná arákùnrin yẹn ṣe mí, mo ṣàtẹnu mọ́ ẹ pé, ah, ṣé bí a máa wádìí ohun gbogbo dájú ni pé owó ní ìta ló máa jẹ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ ṣáṣá. Oníkàkùn sọ àwọn ọ̀rọ̀ kan, arákùnrin yẹn dẹ̀ bẹ̀rẹ̀ sí sunkún. Ó lóun ò jí owó yìí, kí lóun fẹ́ jí owó fún? Ah, ìránṣẹ́ Ọlọ́run lòun, ò jí owó. Àwọn obìnrin ṣe wọ́n lòun price television? Òun ní bẹ́ẹ̀ ni, òun price television, àwọn fẹ́ ra television ni pé ìyàwó òun kó owó fún òun. Abúlé ni pásọ̀ yẹn tó ti ń ṣe pásọ̀. Ìyàwó òun kó fún òun owó àjọ pé káwọn náà ra television káwọn ní sílé wọn. Àmú ní ẹ̀gbọ́n kan tó ń sọ ni pé àti ìṣèwádìí kankan báyìí, ọ̀rọ̀ yẹn pọ̀. A sì rí ọ̀pọ̀ ènìyàn nínú ìpàdé yẹn tó sọ àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ pé ó ní agbára. Wọ́n ti da ọ̀rọ̀ lẹ̀. Ṣe rí orí ọ̀rọ̀ yìí la wà tó lágbára. Wọ́n dẹ̀ ti ń sọ àwọn, wọ́n dẹ̀ sọ pé ẹ tá a bá rówó yìí, kò sí owó tá a máa fún yín, owó mọ́tò gan kò yọ. Àwọn èèyàn ti ń ṣe pé adéhùn tó kò ní dáa fún pásítọ̀ yẹn. Ó gbogbo wa pé òun ò lè jẹ́ orí mi gbé orí àwọn. Ẹ wò ó, nígbà tó wá yá ní pásítọ̀ kankan sáré bọ̀ láti gbòòrò. Ó ní gbòòrò ló ti ẹ pé ẹ̀yin náà ti mọ̀ irú sítórì yẹn ti máa tàn. Àwọn tá a fi rán, àwọn tá a fi rán rárá, bó ṣe dé gbòòrò kò yé wa tó ń ṣẹlẹ̀ ní ẹ̀kọ́ta tí ò sọ ọmọ ìjọ mẹ́. Wọ́n ti dé gbòòrò, àwọn apànìyàn wọ́n ti pa arákùnrin yẹn pátápátá, wọ́n ti bẹ́rí ẹ̀. Pásítọ̀ yẹn wá dé, ló wá ní ẹ jọ̀ọ́, ẹ dákun, nígbà tí wọ́n ṣe ìpàdé tán, bọ́ọ̀sì ńlá yẹn wọ́n dẹ̀ gbé sílẹ̀. Òun wá wò pé wọn ò tí bọ́ọ̀sì, wọn ò ṣe nǹkan kan, ẹnì kankan lè dé kó ta kíní irú. Ó ní bó ṣe kó owó inú ẹ̀ nìyẹn, ó dẹ̀ dín rọ́bà band. Ó ní abẹ́ síìtì bàbá olùdásílẹ̀ ṣọ́ọ̀ṣì wa ni owó wà. Ní bàbá olùdásílẹ̀ bá dìde, nọ́mbà tó bá nọ́mbà bá béèlì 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 wo, ó lóun kó síbẹ̀ pé kò sí bó ṣe lè sọnù nílé oní nǹkan. Ìwọ náà ti mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí rìvásì ọ̀rọ̀ wọn. Ẹ ọ̀rọ̀ yẹn jọra, ó ṣe gàté, kò ṣe gàté, ẹ pé àwọn òwe Yorùbá ẹ wọ́n wá bẹ̀rẹ̀ sí sọ mọ́ àmú mírí mú mírí abẹ́rí irú ṣẹ̀rù bóyá irú arákùnrin tí wọ́n wà lórí ìkúnlẹ̀ tí wọ́n ti purọ́ mọ́, ẹlòmíì ti sọ etí tó ti gbọ́ lọ, tó ti dé gbòòrò, tó ní gbòòrò ní pásọ̀ yẹn ti ń sáré bọ̀. Nígbà tó ní wọ́n ti jí owó gbogbo pásọ̀, wọ́n ti jí gbogbo ẹ̀ lọ. Ẹ̀rí kílẹ̀ rò bóyá ṣẹlẹ̀ sírò àwọn yẹn? Ahọ́n àwọn tó dàbí idà ẹ̀rí àti èrìgì wọn kọ́, èrìgì wọn ní èrìgì ní wọn ní Bíbélì sọ pé ó dàbí ọ̀bẹ. Wọ́n ti gún arábìnrin yẹn, wọ́n ti kún wẹ́wẹ́. Kò lè lọ bẹ́ẹ̀ o. Tá a bá farabalẹ̀ ká Bíbélì dáadáa, ẹ̀sùn apànìyàn òun ni wọ́n fi sun gbogbo àwọn tó ṣiṣẹ́ yẹn pátá, tàbí tó lẹ́nu níbẹ̀, tàbí tó sọ̀rọ̀ sí. Ẹ̀ oníbẹ̀lì ń sọ bí báyìí tó sọ pé tó bá lè provoke arákùnrin rẹ láì nídìí, irú pásítọ̀ tó wà lórí ìkúnlẹ̀ yẹn for about 2 hours láì nídìí, ó dẹ̀ kúnlẹ̀ ń jìyà láì nídìí. Mo gbàdúrà, gbogbo àwọn tá a ti jìyà láì nídìí, Ọlọ́run á dá wa láre. Gbogbo àwọn náà tá a lè ti fìyà jẹni ẹlẹ́ni, a ti gún wọn, a ti ṣá wọn lọ́gbẹ́, mo gbàdúrà, Ọlọ́run ní béèrè ẹ̀jẹ̀ wọn lórí ẹ̀ lórúkọ Jésù. Nítorí ta lẹ́yìn, torí pé ọkàn ẹ̀ ṣí láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, mo gbàdúrà, bí Ọlọ́run ti bẹ tẹ́mi ẹ̀bẹ̀ láyé, àánú Ọlọ́run yóò ṣiṣẹ́ fún ọ. Ṣe pé máa ń sọ àánú ló ń gbogbo ẹlòmíà ló máa dúrà gbà. Mo ní ìwọ máa dúrà gbà, àdúrà ò ní ká má gbà wọn. Bẹ́ẹ̀ ni mo wí fún wa, ìwọ náà mọ̀, ìwọ náà gbà pẹ̀lú mi pé tán máa ní àdúrà, ah, no, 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 no. In fact, mo gbóríyìn fún àwọn ènìyàn Ṣùgbọ́n ó yẹ kó o wò pé náà òwò tí mò ń ṣe fún 20 ọdún tí mi ò rí nǹkan kan, ẹ̀rí tó ń tún lé sí i, ó yẹ kí n wá wò pé something is wrong. Abẹ́rẹ́ ẹ̀rí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, wọ́n máa ń sọ nǹkan tí ò dá wọn lójú. They are saying things that they are not sure of. Tọ́mọdé ti gbọ́ pé tẹnìkan ti sọ báyìí, wọ́n ní ẹ̀ta ló sọ, ah, wọ́n tún wá try láti dán tiwọn báyìí tí wọ́n máa gbé tiwọn kalẹ̀ báyìí, á tún lágbára ju ìṣẹ̀lẹ̀ ń gangan lọ. Bẹ́ẹ̀ n ò ní àrídájú. Ẹ má sọ fáwọn èèyàn tẹ́mi ò bá ní àrídájú ọ̀rọ̀, èmi ò kí ń bá wọn ẹ gbọ́. Ṣé màá make sure pé tí wọ́n bá ní ibo ló ti gbọ́, màá ní ẹni báyìí nǹkan ìbéèrè báyìí mo lè béèrè lọ́wọ́ ẹ̀. Abẹ́rẹ́ ẹ máa gbọ́, wọn lòun ló gbé, wọn lòun ló mú. Ẹ̀rí Bíbélì sọ pé ẹnikẹ́ni tó bá ti ṣe bẹ́ẹ̀, ó wà ní ewu ìdájọ́. Ẹ ti rántí house of judgment tí mo sọ yẹn? Ó wà ní ewu ìdájọ́ yẹn ni pé irú ẹni bẹ́ẹ̀, capital punishment tí à ń fún àwọn murderers, òun náà máa fún. Mo gbàdúrà, òní jìyà ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ lórúkọ Jésù Kristi. Abẹ́rẹ́ ẹ tó ṣàlọ́pàá yẹn, bóyá ó yọ part ẹ̀ ní ó tà á, ó ṣàṣe nǹkan kan. Ìwọ tó lè pàdé tó lè wá jẹ the same punishment tí ẹni tó pààyàn tó ta part ẹ̀. Bó Jésù ṣe rí nìyẹn. Jésù ló ń sọ̀rọ̀ bí yìí. Wọ́n ní irú ẹni bẹ́ẹ̀ tó purọ́ mọ́ yẹn tàbó sọ nǹkan tí ò dá lójú, tó sọ jáde, tó sọ as the truth, tó sọ gẹ́gẹ́ bí òótọ́, bẹ́ẹ̀ ni ó wà ní ewu ìdájọ́. Ìyẹn ní pé irú ẹni bẹ́ẹ̀ á wọ̀ lọ sí ilé ìdájọ́. Mo gbàdúrà, a ò ní dá ọ lẹ́jọ́ lórúkọ Jésù Kristi. Ẹ já wa tẹ̀síwájú. Nǹkan kejì tí Jésù tún sọ níbí ni pé ẹnikẹ́ni tó bá pè arákùnrin ní rákà, ṣé rákà yẹn ní a ní àwọn ní Bíbélì òyìnbó tó ń pè ní rákà, kì í ṣe èdè òyìnbó ní rákà. Èdè gangan, èdè Greek gangan ni rákà yẹn. Bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe ń pè gan, bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe ń kọ́ RHAKA ẹni tiẹ̀, but nígbà tó ń kọ́ lóyìnbó, wọ́n kọ́ RACA. Ohun tó túmọ̀ sí ni pé aláìníláárí. Ẹ̀rí èdè Yorùbá yẹn ti bá túmọ̀ ẹ̀, aláìníláárí. Ẹni tó bá pe arákùnrin ní aláìníláárí. Ẹ̀ ṣẹ́rí, ẹ jẹ́ kí n ṣàlàyé kíní kan fún wa nínú àṣà. Ṣẹ́rí, ní àṣà àwọn Israẹli, ẹni tí wọ́n máa ń sọ̀rọ̀ yẹn, rákà yẹn, pẹ̀lú ìtọ́ni pure rákà. Wọn ò kì í sọ lára pé bá a ṣe sọ ìpè rákà, wọ́n máa ń sọ pẹ̀lú itọ́ lẹ́nu. Ẹ yòó, wọ́n á ní wọ́n pure rákà, wọ́n tutọ́ sẹ́ni yẹn. Ìwọ náà wá wo ẹni tí wọ́n pè ní rákà tí wọ́n tutọ́ sí lára. Máa gbọ́ o, mo tàkọ́kọ́ sọ fún wa wípé ẹnikẹ́ni tó bá provoke ẹlòmíì láì nídìí, ẹni pé purọ́ mọ́ láì nídìí, àkọ́ àlè sọ pé nǹkan báyìí ló fà á, ó bùsùn mọ́ aṣáà pé wọ́n purọ́ mọ́, ó sì ń jọra wọn. Èkejì eléyìí ẹni pé ẹni tó bá lè rí arákùnrin rẹ̀, ẹni tó lọ́run dàbí tiẹ̀, ó dẹ̀ wo títí wọ́n tó rákà. Mo ní ọ̀pọ̀lọpọ̀ àpẹẹrẹ tí mo lè fún wa, ṣùgbọ́n àkókò wa kò ní gbà. Ṣùgbọ́n tí bá ti sọ ẹyọ kan, ìwọ náà bá mi fọgbọ́n gbé. Abẹ́rẹ́, mo ti sọ fún wa bí wọ́n ṣe ń pe rákà lọ́hùn. Ṣe rí, kí ni ọ̀nà wo ni lẹ́yìn rákà ṣe ń ṣiṣẹ́ lónìí? Ẹ rí, fífi ọmọnìkejì ṣe yẹ̀yẹ́, tàbí kéèyàn máa wo bí ẹni kéèyàn máa wo ọmọnìkejì bí ẹni tí wọ́n pé kì í ṣe Ọlọ́run ló dá. A kàn wò báyìí, wò báyìí, ojú ìwọ náà ṣáà ti rí bóyá ti rẹ́ni tó fi ojú wò yàn rí. Ẹyọ àwọn kíní kan wà tá a máa ń ṣe dáadáa, wọ́n ní wọ́n mọ̀ èèyàn lójú. Wọ́n á ṣojú sókè, ṣe sílẹ̀, wọ́n á ṣe sílẹ̀, wọ́n á kàn gbé báyìí ni, wọ́n á ní orí pé ó mọ́ mi lójú ni. Gbogbo àwọn àṣà yẹn, ohun tí Bíbélì sọ ni wípé ẹni yẹn ó look down. Ẹyọ ó sọ pé ẹnì kejì ẹ̀ aláìníláárí. Tí wọn náà bá dẹ̀ wo iṣẹ́ tí Ọlọ́run ṣe kí ènìyàn tó jẹ́ ènìyàn, ẹni ọmọ Jésù tó kú nítorí ẹni yẹn, Ọlọ́run kà sí pé o mọ́dà ẹ̀ ni. Nǹkan tí Bíbélì kà sí nìyẹn. Abẹ́rẹ́, mo rìnrìn àjò ní àwọn ọdún kan sẹ́yìn. Ẹjọ́ ẹ̀yin ìyá tẹ ní àwọn ọmọ, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ yàtọ̀ láàrin education àti moral. Ọ̀pọ̀lọpọ̀ òbí ò mọ̀ yàtọ̀ láàrin education àti moral. Ọmọ mi wà ló sharp, màá ní eléyìí ò sharp o, ó stupid pátá, kò tiẹ̀ lọ́pọlọ. Bí mo ṣe bí nǹkan tó máa sọ fún àwọn òbí nìyẹn. Mo wà privilege láti ẹ ẹ ẹ ẹ ẹ sọ nǹkan tí n bá rí. Mo wà privilege, mo wà lára àwọn tí Ọlọ́run fún ní oore ọ̀fẹ́ yẹn pé nígbà tí nǹkan bá jẹ́ yellow, yellow ní kẹjẹ ká pè é, no matter what happens. Mo wà nínú mọ́tò yẹn, mo fẹ́ travel, mo wá ní màá lọ wọ bus. Nígbà tí mo wá wà nínú bọ́ọ̀sì yẹn, mo jókòó, madam kan àtọmọ ẹ̀ wá fẹ́ wọlé. Kò pẹ́, ọmọ yẹn wá sọ òyìnbó dòyìnbó bolẹ̀, bí wàá tó pé àwọn nìkan ló gbóyìnbó. Ó ní, "Mommy, I can't sit with this smelling woman." Kì í ṣe kó sọ lẹ́yìn o, gbogbo wa la wà ń bẹ̀. Iye obìnrin smelling woman ń gan fúnra ẹ̀, ó náà jókòó.
Obìnrin wa, obìnrin yẹn ò dẹ̀ gbóyìnbó. Ẹni tó ń pè ní smelly woman kò gbóyìnbó, so kò mọ nǹkan tí wọ́n sọ, ṣùgbọ́n òun náà fura pé ọmọ yóò fẹ́ jókòó tí o yẹn kó wọ́n sọ pé ó ní mummy, ó ní look at the clothes she wear, it's a rag. Bó ṣe ń sọ lọ náà nìyẹn. Ìyẹ́ náà wà á fà padà pé ẹ ok, ok, ok. Ó ní ok, ok, ok. Mo wo obìnrin títí títí báyìí bí ebi ẹni pé kí n sọ̀rọ̀, ṣùgbọ́n mo dákẹ́, mi sọ̀rọ̀ ha, torí kí ló dẹ̀ fà á? Àwọn ọmọ mi wà ń bẹ̀, wọ́n ti fa ṣòkòtò mi lẹ́gbẹ̀ẹ́ kan báyìí, wọ́n ti mọ̀ pé màá sọ̀rọ̀, wọ́n fa ṣòkòtò mi sẹ́yìn báyìí. Mo dákẹ́, mi sọ̀rọ̀, mo ń wò wọ́n. Abẹ́rẹ́ mummy yẹn wà ní pé ẹ we look for another seat. Wọ́n wá fẹ́ mú seat mi. Wá, mo wò títí sí báyìí pé kí ni wọ́n rò bí àtúbọ̀tán ọmọ yìí? Mo wá sọ sínú ẹ, Ọlọ́run á jẹ́ kí ọmọ yẹn ṣàjèrè ọmọ yẹn. Abẹ́rẹ́ bẹ́yẹn ẹ pé ó ti wo ẹni yẹn gẹ́gẹ́ bí aláìníláárí àti olùṣì àtẹni àárẹ̀. Nǹkan tó ń pè ní raka nìyẹn, poor raka, bí wọ́n ti ń sọ ní Israẹli nìyẹn láyé ìjọ́un ẹ pé àwọn tí wọ́n bá rí ẹ tí tí wọn ò tí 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 wọn ò gbádùn. Mo ń ka old ancient story kan ní Israeli lórí ọ̀rọ̀ yìí, raka ẹ pé the habit, the culture, the tradition ní Israeli. Wọ́n ní arákùnrin kan, mo ti gbàgbé orúkọ ẹ̀ báyìí, alàgbà ni ẹyọ nílùú. Ó wá ń lọ ọjọ́ kan, ó wá rí ẹnu oníbàárà, ó wá pe ọ̀rọ̀ yẹn tó raka ah. Ó láwọn ọmọ àwọn Abraham mélòó gan ló máa òun ló máa tọrọ jẹ báyìí? Kí lè náà tó ń wá nílùú? Ẹ̀rí Bíbélì ẹ̀ kọ́ yẹn dẹ̀ sọ pé àwọn tó wà níbẹ̀ wọ́n kà á sí ẹ̀ṣẹ̀ ìpànìyàn fún. Àbẹ́rẹ́ mo gbàdúrà, gbogbo ẹ̀ṣẹ̀ tá a bá ti kà fún ẹ̀ṣẹ̀ ìpànìyàn fún ọ, Ọlọ́run, àánú Ọlọ́run yóò ṣiṣẹ́ fún ọ lónìí, yóò sì ré kúrò lórí rẹ lórúkọ Jésù Kristi. Tẹ bá wò ó, kí ẹ̀gún kan wà tí Ọlọ́run fààyè ẹ̀ lẹ̀ fún wòlíì Èlíjà tó sọ fún Bíárì, tó pàṣẹ Bíárì pé kó pa àwọn ọmọ yẹn jẹ. Ẹ rí i pé tó bá yẹ pé ẹ rí ní ayé ìsìn, a máa ń protect àwọn ọmọdé, àbí a máa protect àwọn ọmọdé. Wọn á ní ọmọdé, a ò gbọ́dọ̀ nà wọ́n, a ò gbọ́dọ̀ ṣe kinní kan, a ò gbọ́dọ̀ ṣe kinní kan. Ìyẹn tó di ọjọ́ mi, ìyẹn kọ́ ni mo ń ṣiṣẹ́ lé lórí. Ṣùgbọ́n tí mo ń ṣiṣẹ́ lé lórí náà ni pé Ọlọ́run fààyè ẹ̀ lẹ̀ kí Bíárì kó wá pa àwọn ọmọ yẹn jẹ, nítorí pé wọ́n fi ìránṣẹ́, wọ́n fi, kì í ṣe torí pé wọ́n fi wòlíì Èlíjà jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, no, torí pé wọ́n ti di apànìyàn níbí. Ẹ̀rí wọ́n bí ẹni yẹn ṣe jẹ́ àìsàn ara, òun náà fi bàbá ẹ̀ mọ̀ bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, wọ́n máa ń fi ẹni tí ó ní àrùn ara, those who are deformed, ó máa ń wù wọ́n láti rẹ́rìn wọn, bóyá bọ́n ṣe ń rìn, bóyá torí pé wọn ò ní okun, bóyá wọn ò ní agbára. Ìpànìyàn náà ni Ọlọ́run pè é, torí pé raka ẹ ti wò wọ́n gẹ́gẹ́ bí ẹni tí kò yẹ ní vicinity yẹn. Ó ṣòro fẹ́ lómi tó bá fẹ́ fún afọ́jú lówó, á fún níbi pé ọwọ́ ò ní kanra, ó máa táfọ́jú yẹn gán mọ̀ pé ìwé ṣàjẹ́ kí n gbowó ẹ̀ torí pé ó ní ìdí owó. Táàrọ̀ náà mọ̀ pé ah, jáde kí n gbowó ẹ̀, mo ní ìdí owó. Tára ìyẹn àṣàgbá á ní mo ní ìdí owó. Àbẹ́ẹ̀rí bẹ́yẹn, àìmọye ọmọ tọmọ yẹn bá jẹ́ bully ní school, wọ́n ti sọ wọ́n pé bó ṣe ń fọyàn ní kò lórí oúnjẹ kíní kan ẹ̀ẹ́, tó bá délẹ̀, consequences ẹ̀ le ju nǹkan tá à ń sọ wọ̀nyí lọ. Ṣẹ́ni mo máa ń sọ kíní kan pé gbogbo ogun kọ́ ni ọ̀tá. In fact, bí a bá jẹ́ ọmọ Ọlọ́run, ọ̀tá wà harmless, kò ń lágbára ẹ̀, wọn ò lè cross the line. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti fara kó, láti fara kọ́ adẹ̀kọ́ àfẹ́ ṣàwárí ẹ̀. Àwẹ̀, àdúà, àwẹ̀, àdúà mi ní kò dá o. Àwa náà ń gbàdúrà o. Ẹ̀hẹ́n, káwọn sọ pé àṣẹbẹ́yìn ẹ̀jẹ̀ yìí ò gbàdúrà ni, àwa náà ń gbàdúrà o. Ṣùgbọ́n ní gbogbo ìgbà là ń ṣe àyẹ̀wò ara wa, tí wọ́n ní bẹ́ẹ̀ sọ pé ká máa wádìí ara wa bóyá a ṣì wà nínú ìgbàgbọ́. Wíwádìí ara yẹn ló máa ń nira fún èmi àti ìwọ láti ṣe. Ṣùgbọ́n mo gbàdúrà fún ọ sẹ́ẹ̀ wípé tó bá ní àṣírí kan tó bá yẹ kó yẹra ẹ wò, àti ẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ọ̀sẹ̀sẹ̀ là ń ka text message àwọn èèyàn, òun là ń gbọ́ ìpè àwọn èèyàn tí wọ́n sọ pé ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, èmi gangan gan ló bá wí. Ètò bá mi lẹ́rù jù òun ni ohun àánú tá a ṣe kọjá, ó lè díẹ̀. Bẹ́ẹ̀ ni èmi gan mọ̀ pé hey, Olúwa ṣàánú mi báyìí o. Ṣùgbọ́n a rí àwọn èèyàn tó jáde tó ní ẹ̀sìkì sà, èmi gan lẹ̀ ń bá wí, mi ní purọ́ tàn yín jẹ, nǹkan báyìí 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 ni mo ti ṣe, báwo ni màá ṣe gbàdúrà? Yes, that is what our ministry is out to do, láti tú àwọn èèyàn sílẹ̀ lọ́wọ́ àwọn ìdè kan tó jẹ́ pé àwọn ìdè táwọn èèyàn kì í kà sí tàbí tí wọ́n mọ̀ pé ìdè ni. Àbẹ́ẹ̀rí, tọmọ ẹ bá ti jẹ́ bullying school, wọ́n fọyàn ní igi lórí, wọ́n fọyàn ní igi lórí, but ó dẹ̀ like àti defend ẹ̀. Tó bá ní àwọn ọmọ ìṣe kìíní kan, ọmọ wo, ọmọ wo, tí ìbá ṣe pé ìwọ náà tó provoke ẹ̀, ó bẹ̀rẹ̀ sí òkúnlẹ̀ àdúrà, kó bẹ̀rẹ̀ sí fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ àwọn ọmọ wọ̀nyí, torí tó bá délẹ̀, ewu ẹ̀ ó lágbára ju nǹkan tí èèyàn ẹnìkan lè forí rù lọ. Mo gbàdúrà, àtúbọ̀tán ibi kò ní ṣẹlẹ̀ nínú ilé ẹ̀ lórúkọ Jésù Kristi. Ẹ̀rí, Ó wá ní tó bá ti ṣe bẹ́ẹ̀ yẹn, ó wà in the danger of the council. Ẹ̀rí tá tó bá rántí àkọ́ yẹn, ẹni pé wọ́n ní wọ́n máa wọ́ ẹni yẹn lọ sí ilé ìdájọ́. Eléyìí báyìí, wọ́n ní ó wà ní ewu àwọn ìgbìmọ̀. Àwọn ìgbìmọ̀ tó ń sọ yẹn, àwọn ìgbìmọ̀ tó wà nílé ìdájọ́ yẹn ni tribunal ni, tàbí ká pè ní Jewish Sanhedrin. Ṣẹ́rí àwọn ṣe ẹ Sanhedrin yẹn, àwọn náà, àwọn apá kan bíi Farisi náà wà, but àwọn yìí, àwọn Sanhedrin yẹn, àwọn ló ń ṣèjọba, political leaders ni wọ́n. Àwọn Farisi, àwọn ni religious leaders. Àwọn political leaders yẹn, ibẹ̀ ni àti àwọn yẹn gangan gangan gangan, àwọn yẹn ni tribunal tó máa jókòó. Tó bá dẹ̀ ti jókòó síwájú àwọn tribunal, tó bá bọ́, àjẹpẹ́ orí ọ̀fẹ́ Ọlọ́run ni, torí kò sí tó bá bọ́ ní òfin kan, kò sí kó má tọ̀nù bọ òfin mi. Mo gbàdúrà, ohun tí mo ṣàtẹnumọ́ ni pé ìbànújẹ́ kò ní wọlé wọnú ayé ẹ lójijì lórúkọ Jésù Kristi. Tá bá dẹ̀ ní ohun tó yẹ kó jókòó ronú sí ẹ̀yìn lẹ́yìn ètò yìí, Ọlọ́run á fún ẹ ní ọ̀fẹ́ láti ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ṣẹ̀rí ìkẹta, ibẹ̀ sọ pé ẹni tó bá sọ pé, "You fool, you are a fool, you are a fool." Nǹkan tí Bíbélì òyìnbó pè nìyẹn. Bíbélì ẹ mo ń wá ní o láti kà gan ní èdè Yorùbá. Wọ́n ní ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá wí pé, "Ìwọ aṣiwèrè, ìwọ aṣiwèrè," you are a fool. Ẹ pé àbẹ mo sọ ma pé mo ta àwọn yìí àbẹ àyè kì í sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n nǹkan tí Bíbélì ń sọ, ó tún jù bẹ́ẹ̀ lọ, torí pé ọ̀rọ̀ tí wọ́n túmọ̀ sí fool yẹn, moros ni ní èdè Gíríkì. Ọ̀rọ̀ yẹn wọ́n pè ní moros. Ẹ̀yin náà tẹ́ bá rí pé ó jọ English language kan, moron. Ẹ̀yin òyìnbó olóyìnbó, ẹ mọ̀ pé English language wà tó ń pè ní moron. So moros, ṣe rí moros yìí, ó ní ìdájọ́ nítorí pé ẹnìkan ṣe àṣìṣe. Ìdájọ́ tá à ń ṣe torí pé ẹnìkan ṣe àṣìṣe, ìdájọ́ tá à ń ṣe torí pé ẹnìkan ṣe mistake, ìdájọ́ tá à ń ṣe nítorí pé ẹnìkan ò ṣe bó ṣe kó ṣe ṣe, tàbí ó wùwà òpè. Ẹyọ ìgbà míì èèyàn lè gbé, ó lè ẹlòmíà wùwà ká ìwà òpè gbáà ni, ìdájọ́ tá a ṣe lé ẹni yẹn lórí ẹ, tàbí àwọn tó ń yayọ̀ sí ìdájọ́ wọn. Ìṣúra mo sọ pé ọ̀nà wa jìn gan o, tí a ò bá bẹ̀rẹ̀ sí ṣe ìwádìí lórí àwọn nǹkan kan. Abẹ́rẹ́ ibi gan-an ni mo ti fẹ́ bá ẹ̀yin oní social media sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ̀yin tẹ́ wà lórí Twitter, ẹ̀yin tẹ́ wà lórí WhatsApp, ẹ̀yin tẹ́ wà lórí Instagram, àbí kílẹ̀ tún wà ẹ tún ẹ ó ṣàpọ̀, ẹ ṣe wọ́n ló pọ̀ oríṣiríṣi ni. Mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín. Ẹ̀bẹ̀ ní ẹ ṣe rí pé ó dàbí ẹ̀mí ẹlẹ́ẹ̀kejì àbí nǹkan abẹ́ mi ta tí màá sọ ní lálẹ́ yìí. Mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ ọ́, kó kíyèsára, kó kíyèsára gan o. Ẹ má jẹ́ ká tanra wa jẹ. Ọ̀pọ̀lọpọ̀ wa, bí ìgbà tó yẹ pé thumb wa ẹ̀ máa ń yún wa ni, káṣà káṣà post, káṣà tweet, káṣà post, káṣà tweet, káṣà mi gbà pé addiction ti wà ń bẹ̀. Ẹ lọ wà tí mo post, tí mo kàn dídì inú mi dùn, mo post ẹ, yàtọ̀ sí mo post ohun àánú lẹ́ẹ̀lẹ́ẹ̀kan lọ́sẹ̀ ẹ lórí social media káàkiri. Ẹ lọ wà tí mo ti lórí Twitter gbẹ̀yìn ẹ, torí pé mo mọ̀ pé béèyàn bá pẹ́ jù lórí àwọn kan wọ̀nyí, ó lè di apànìyàn láì mọ̀. Mo jẹ́ kí n sọ fún yàn fún wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń wò pé ṣé kìí ṣe ìgbéraga lórí àwọn groups wa gbogbo àní nobody ẹni ẹ má tiẹ̀ kọ thank you sórí ẹ̀ tàbí amen. Ṣé ẹ̀rọ bóyá àwọn nǹkan tá à ń ṣe ni? Ìdí ẹ̀ ni pé à ń try láti gba àwọn kan ni ẹ, à ń try láti kọ́ wọn bí èèyàn ṣe ń wà self disciplined. Òótọ́ ni mo sọ fún wa yẹn o. Àṣírí kan ni mo sọ fún wa lẹ́yìn, torí àwọn ò kí ń ṣe nǹkan láì nídìí pé àkànṣe torí pé kíní kan ṣe rí. Mo bá àwọn kan sọ̀rọ̀ lórí, wọ́n pè mí síbi kan kí n sọ̀rọ̀ lórí ewu tó wà lórí social media. Mo rántí jọ́ yẹn, mo ṣàlàyé fún wọn pé 99% ohun tí èmi ń kà lójoojúmọ́ lórí WhatsApp kò tiẹ̀ ní meaning. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀, irọ́ pátápátá ni, irọ́ pátápátá tí ò ní nǹkan ṣe pẹ̀lú. Ok, òní rárá, òní rárá. Mo rántí mummy kan, wọ́n náà fẹ́ join group wa, mo á add wọn. The next thing, wọ́n kàn post kinní kan ni. Tó gbà tí wọ́n máa pè mí, ẹ má bínú pé àwọn rò bóyá ọ̀rọ̀ yẹn máa fi ẹsẹ̀ àwọn èèyàn múlẹ̀. Mo ní ta lẹ́yìn? Mi ò mọ̀ gbà tí mo sọ pé ta lẹ́yìn. Òótọ́ ni, kí ni àwọn ẹ̀wọ̀n wo àwọn olómì tẹ́lẹ̀ fẹsẹ̀ wọn múlẹ̀? Òótọ́ ni, ó náà fẹsẹ̀ àwọn èèyàn múlẹ̀. Mo ní ṣe ẹ̀yin fẹ́ fẹsẹ̀ àwọn èèyàn múlẹ̀? Ṣé mo sọ pé ẹsẹ̀ àwọn èèyàn ń gbọ̀n ni? Pé wọn kọ́ tẹ́ ẹ̀dẹ̀ kọ́ ò dẹ̀ fẹ́ ẹ̀yin kan fúnra yín kò fẹsẹ̀ yín múlẹ̀ gan ká tó wá sọ àwọn ènìyàn. Ẹ jẹ́ kí n fún alápẹ̀rẹ̀ kó lè yé wa, torí mo rò pé àwọn èèyàn máa gé, àwọn èèyàn sì máa gé ilé pẹ̀lú mi bẹ̀rẹ̀ láti jọ Monday lọ pé à kí ni ó dáa. Ẹ jẹ́ chẹ́rí yàtọ̀ sí pé O verify nǹkan tí mo mọ̀ pé lẹ́yìn ọjọ́ 3 yìí, àwọn kan wà tó máa ń send video sí mi. Video ó ṣe verify, torí pé even some videos ò ṣe verify. Wọ́n pe kí náà ní Photoshop. Some pictures or video kò ṣe verify. Ìwọ tí o bá kí n ṣe designer, by the grace of God, I am a designer, so mo lè lo a lot of designing software. Tẹ́ bá ti rí picture mi, máa ní Photoshop ní yẹ kí ẹni mọ̀ pé Photoshop ní ẹ. Tẹ́ bá ti rí Photoshop, then bẹ́ẹ̀ náà ló ṣe inú fídíò. Ṣe fídíò yẹn ṣe tí wọ́n bá wọ́n á ṣe kíní kan mí inú fídíò yẹn, máa wò pé hẹ́ẹ́, ṣùgbọ́n kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n fídíò tó ẹ lè tẹ̀lé verify òun ni fídíò tó ń pè ní raw video. Raw video míì pé fídíò tí wọn ò edit kankan, tó pé bí wọ́n ṣe yá fóònù, wọ́n ṣe fóònù yá báyìí, ṣe fóònù yá bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe jù jáde. Irú fídíò bẹ́ẹ̀ ó ṣe verify. Wọ́n send fídíò kan sí Nàìjíríà, máa sọ̀rọ̀ lórí àwọn tó send sí mi, wọ́n fẹ́ tó 400 pé ẹ sọ̀rọ̀ lórí ilé ìsọ̀rọ̀. Mo ní àmà Sunday lágbára Ọlọ́run, odò àwọn annex ó máa kó nǹkan tá a máa sọ fáwọn ènìyàn. Ṣùgbọ́n kan tí mo sọ fún wa ni pé a lot of things. Mo rántí ní ìbẹ̀rẹ̀ ọdún yìí, mo rántí ní ìbẹ̀rẹ̀, ẹ jẹ́ kí n fún àwọn àpẹẹrẹ kan kẹ́ ẹ lè mọ̀ pé kì í ṣe bóyá mo kàn sọ́ṣá. Mo rántí ìbẹ̀rẹ̀ ọdún yìí, bóyá ìwọ náà ti bá eléyìí pàdé nígbà tí ẹnìkan send kinní kan sí mi. Wọ́n ní 2018 will be a great year, the first day in January, Sunday. Tó ti rántí? The first day in February, Sunday. The first day in March, Sunday. Bí mo ṣe ń ka yẹn láì verify ara, mọ̀ pé kò lè ṣeé ṣe bẹ́ẹ̀. Kì í tún ṣe kàlẹ́ndà tá à ń lò yìí. Mi wàá mọ̀ bóyá kàlẹ́ndà mi tún lè wà lọ́jọ́ iwájú o, but kàlẹ́ndà tẹ́mi àti ẹjọ́ ń lò yìí, láyé láyé kò lè rí bẹ́ẹ̀. Mo wò títí tí pé kí ló ẹnì kìíní send ẹ̀, ẹnì kejì send ẹ̀, ṣé bàtà wá dórí ẹlẹ́kẹta, ẹlẹ́kẹta ló wá forí fa. Mo wá pe ẹni yẹn, mo ní, "Ẹ jọ̀ọ́ sà, ǹjẹ́ nǹkan tẹ́ send sí mi, ṣe ẹ ní laptop?" Wọ́n láwọn ní. Ṣe ẹ ní phone? Wọ́n láwọn ní. Ǹjẹ́ ẹ ní kàlẹ́ndà lẹ́yìn? Wọ́n láwọn ní. Ǹjẹ́ ẹ tiẹ̀ verify bóyá òótọ́ ni? Ah, wọ́n ní òótọ́ ni. Mo ní, "How?" Wọ́n ní, ah, wọ́n lẹ́nìkan ló send ẹ̀ sí wọn. Mo ní, "Ah, ẹ gbọ́ nǹkan tí mo sọ sà, ẹ yẹ ẹ verify, ẹ verify, ẹ lọ wo kàlẹ́ndà yín, either lórí laptop, lórí fóònù tàbí ara ògiri." Wọ́n á kọ́ sí padà pé, "Ah, sorry o, kì í ṣe bẹ́ẹ̀ o, èèyàn burúkú làwọn bíbí wọ̀nyí." Ẹ gbọ́ evidence pé majority kan tá à ń post, ẹ máa gbọ́ gbàgbọ́ sọ pé by professor kìíní kan said, ìwé níbo ló ti sọ? If a professor say something, tell them on social media, by the grace of God, ló láìpẹ́ jẹ́ pé inú paper ló ti sọ. Why tí wọ́n ṣe rí link? There was a time ní in bí ọtún mo kàn ń lo example tí wọn náà mọ̀ ní o. There was a time tí mo kàn wá ní wọn ní gbogbo ẹni tí wọ́n bá ti lówó, ń dárúkọ báńkì Nàìjíríà. Mo forúkọ bo báńkì yẹn láṣìírí. Báńkì tá a lè sọ yìí, ìyàwó mi ní àkáǹtì ní báńkì yẹn. Wọ́n ní báńkì yẹn, tó bá ti léèyàn ní Nàìjíríà tó lówó sí báńkì yẹn, ẹ lọ gbogbo yín o, báńkì yẹn ti fẹ́ collapse o. Báwo ni báńkì àti collapse ní Nàìjíríà tí CBN ò ní tí ò ní sọ? Báwo ni báńkì àti fẹ́ collapse ní Nàìjíríà tó social media ló máa report ẹ̀, no single newspaper ní country òun ló sọ? Àìmọye ìgbà, mo rántí ọjọ́ kan, ọmọ mi ń padà sí school. Ọjọ́ yẹn mo kàn sí òbúsẹ́yìn. Àwọn mi ní kí ló ṣẹlẹ̀? Mo ní ẹ wá tún wò wọ́n. Wọ́n ní ẹnikẹ́ni tó bá ti ń gba ọ̀nà ọ̀rẹ́ Benin Ọ̀rẹ́ express kọjá, kó tó bá ti léèyàn bẹ́ẹ̀, ẹ pè wọ́n o. Kí ló fà á? Nítorí pé àwọn Boko Haram àwọn abẹ wọ́n ń pààyàn. Àwọn example tí mo ń ṣe, ìwọ náà ti bá pàdé rí dáadáa. A ò tiẹ̀ pé ọmọ wa àti ọmọ tó bá ti dọ̀hún kò pè wá. Nígbà tó wá dọ̀hún, ànígbẹ́ kí ló ṣẹlẹ̀ lójú ọ̀nà ní bí kíni àwọn Boko Haram síbẹ̀. Ọmọ kan rẹ́rìn ni pé Boko Haram sí lọ́nà. Ó ní lórúkọ Jésù, Boko Haram sí lọ́nà tó máa gbà o. Abẹ́rí bẹ́ẹ̀ tọkọ̀lọ́ bá dẹ̀ ti rí bẹ́ẹ̀ yẹn, ó ń repost ẹ lọ nìyẹn. Èyí tí mo ti ń sọ yìí sì dá o, misinformation náà ń pè o. Now, ẹ jẹ́ kí wọ́n sọ ibi tí ewu ẹ̀ wà. Ẹ jẹ́ kí n sọ ibi tí ewu ẹ̀ wà. Ẹ jẹ́ kí n sọ misinformation kan náà tó kọ́ ní sí mi. Ẹ wọ́n ní lẹ́jọ́ 3 yìí nìyẹn tiẹ̀ wáyé. Wọ́n ní ẹ ẹ ẹ ẹ Benson Idahosa, ó ní àlejò kan, bàbá wa Osborn, bàtí fẹ́ padà, owó rẹ̀ padà, bóyá miss flight àbí ticket ẹ̀ bàjẹ́ ni àbí báyìí sọ fún mi tiẹ̀ rántí. Ṣùgbọ́n ó ṣáà nídìí kẹ́nìkan dìde lórí seat ẹ̀ kóun wá fi jókòó. So kẹ́ni ẹ̀ miss flight ẹ̀, kí wọ́n fẹ́ nìyẹn sórí kinní kan wípé mo kàn rẹ́rìn. Mo ní Nàìjíríà sí gan, mi ò rò bí yìí yẹn ń ṣẹlẹ̀ gan dandan láti wá sọ pé Nàìjíríà tán. Wọ́n ní so wọ́n ní Aliko Dangote wá dìde lórí chair tiẹ̀, ó ní káwọn jókòó. Ìgbà tí pásọ̀ yẹn wá lọ tán, ìdásọ̀ wá kọjú sí Aliko, wá tí bá wọn rẹ̀, kí ló ṣe wá? Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ń rí post yẹ. Àwọn yẹn sì dá o. Ìyẹn náà sì ń pè ní misinformation, misinformation. Ẹ jẹ́ kí wọ́n tẹ̀síwájú. Ẹ jẹ́ kí wọ́n sọ àwọn ibi tí ewu ẹ̀ wà tó tí ìpànìyàn tí ẹ̀gbọ́n ò ṣe é rí much, torí pé èèyàn ò ní mọ̀ pé ìpànìyàn farahàn. Mo sọ, à ń sọ̀rọ̀ lórí ìpànìyàn ni o. Mo rántí ní jẹ́ kó tó ọdún 3 báyìí, ọdún 2 sẹ́yìn, méjì méjì ni. A kàn Ni a bá gbọ́ ìròyìn kan, ìròyìn yẹn wà káàkiri wípé wọ́n mú arábìnrin kan, ó fẹ́ jí ọmọ gbé, náà bá ka mọ́bẹ̀, nọ́bẹ̀ sí lù lọ́nà, ẹ má lu òun, ẹ má lu òun, wọ́n rán òun ni o. Ta ló rán ẹ? Ló bá dárúkọ pásítọ̀ kan ní ọ̀nà Ìkòròdú ní chọ́ọ̀chì pásítọ̀ yẹn wà. Ó lóun ló rán òun níbo ṣe máa ń bá pa ẹ mú ọmọ nìyẹn o tó máa ń lò. Ẹ wò ó, social media fẹ́ ó fẹ́ yà. Àwọn kí làwọn ọ̀dọ́ kọ́kọ́ ṣe ná? Wọ́n lọ chọ́ọ̀chì máa yẹn, wọ́n fọ́ gíláàsì, wọ́n fọ́ mọ́tò, wọ́n vandalize everything. In fact, owó tí wọ́n máa ná tó máa wọ́n fẹ́ gbé chọ́ọ̀chì yẹn padà á times 10 owó tí wọ́n fi gbé gbogbo ẹ̀rọ, wọ́n vandalize ẹ̀. Mo lè ń sọ́nà yẹn pé ẹ jẹ́ kí wọ́n ṣe ìwádìí dáadáa, ẹ jẹ́ kí wọ́n ṣe ìwádìí dáadáa. Ẹ wo àwọn èèyàn, wọ́n bẹ̀rẹ̀ sí tweet, wọ́n bẹ̀rẹ̀ sí ya fọ́tò máa yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ṣe kíní kan. Ẹ̀rí àwọn nǹkan tí ò dá wọn lójú, ẹ̀rí àwọn nǹkan tí wọ́n lè verify. Ẹ mo taba wò kan tí bẹ́ẹ̀ sọ yẹn pé wọ́n ti dájọ́, wọ́n ti dájọ́ kí ìdájọ́ tó dé. At the end of the day, máa yẹn sá lọ, pásọ̀ yẹn sá lọ, sá lọ pátápátá. Agbára ò gbé nǹkan tó ń rí tó máa mú jọ yẹn. Mo nígbà pé wọ́n máa sún. Àwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ ìwádìí, wọ́n á bẹ̀rẹ̀ ìwádìí. Nígbà tó obìnrin yẹn máa lanu ní confine àwọn ọlọ́pàá, ó ní olóhùn, ó ní pásọ̀ yẹn òun mọ̀ rí lẹ́ẹ̀kan. Ó ní ẹ̀kan tó lẹ̀ mọ̀ rí ni pé ọ̀rẹ́ òun tẹ̀lé ọ̀rẹ́ òun lọ chọ́ọ̀chì ẹ̀ lọ fún àdúrà. Ó ní òun mọ̀ jù yẹn lọ. Wọ́n pọ̀ fún obìnrin yẹn, bóyá wọ́n ti bribe ẹ̀ ní. Ó ní olóhùn ò mọ̀ rí. Pásọ̀ yẹn náà dẹ̀ tẹnu mọ́ pé òun mọ obìnrin yẹn. Ó ní òun mọ̀ rí nígbà tí ìyá yẹn ti pọ̀ jù, wọ́n ti nà òun jù. Ó ní orúkọ máa yẹn ló kọ́ wá sọ. Mo gbàdúrà fún ẹ, ibi tí wọ́n ti máa dárúkọ ẹ sí ibi lórúkọ Jésù, wọn ò ní rántí orúkọ ẹ níbẹ̀ lórúkọ Jésù Kristi. Mo mọ̀ pé irú obìnrin yẹn kì í ṣe pásọ̀ yẹn nìkan ló mọ̀, máa yẹn kàn wọ́n unfortunate ni. Àwọn aṣẹ ọ̀bẹ sí kún padà pé máa yẹn ò mọ nǹkan kan nípa ẹ̀. Kò síbi tí wọn ò wádìí pásítọ̀ yẹn dé, kò mọ nǹkan pa ẹ̀. Ẹ jọ, nígbà yẹn mo sọ fẹ́nìkan gbà yẹn pé bóyá la máa rí ìran àwọn tó ṣe kínní sí pásítọ̀ yìí tó máa ṣe rere, bóyá ni. Mo rántí pé mo sọ ní church nígbà yẹn pé tá a bá rí ẹnìkan ní family àwọn people tó ṣiṣẹ́ yìí, bẹ̀rẹ̀ látòrí obìnrin tó dárúkọ pásítọ̀ yìí tó máa ṣe rere, tí máa bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, àdúrà pọ̀. Ṣùgbọ́n tó bá tẹ̀mọ́ tí a bá irú family bẹ́ẹ̀ pé wọ́n máa sọ pé oṣó ni, àjẹ́ ni, wọ́n á ní family battle ni, wọ́n á ní kinní kan ṣe kinní kan ni, irọ́ dẹ̀ ni. Torí pé a ti fi ìdájọ́ ìpànìyàn àti ẹ̀gbọ́n kan tí wọ́n sọ pé ẹni ẹ wà ní ewu ọ̀run àpáàdì, ọ̀run àpáàdì yẹn pé a máa live hell nínú ayé yìí. Mo gbàdúrà, o ò ní ní ìrírí ọ̀run àpáàdì nínú ayé yìí, o tẹ̀ ní rí lọ́hùn lórúkọ Jésù Kristi. Abẹ́rẹ́ oríṣiríṣi nǹkan òun ló wà. Èmi fúnra mi mo rí ìrírí kan tó bà mí lẹ́rù. Jẹ́ ń wo àkókò, mo ní ìṣẹ́jú bíi 12. Mo ní ìrírí kan tó bà mí lẹ́rù gan. Ìrírí yẹn ni pé mo rántí ìgbà yẹn, pásítọ̀ kan ni wọ́n ṣáà bẹ̀ mí pé kí n wá bá wọn wo ìyàwó wọn, kájọ gbàdúrà pọ̀. Obìnrin yẹn ní breast cancer. Mo dẹ̀ máa sọ kíní kan fún wa pé àwọn àìsàn kan wà jẹ́ pé tó bá ti ní báyìí, kó padà lọ bá Ọlọ́run straight ni. Má fi ayé ẹ̀ fún doctor, fi ayé ẹ̀ fún Ọlọ́run pé something is wrong. Ọlọ́run fẹ́ yẹ ká gbé ìgbé ayé àlàáfíà. Òótọ́ tó wà bẹ́ẹ̀ nìyẹn. Ẹ wò ó, nígbà tí àdúrà dùn àdúrà, obìnrin yìí kò sí, Ọlọ́run ló afflict ẹ o. Bẹ́ẹ̀ ni mo wí fún wa. Ṣe rí ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sí pásítọ̀ yẹn some years ago. Ṣáájú àsìkò tí a gbàdúrà yẹn, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sí ọkọ wọn. Ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí ọkọ wọn ni pé ọkọ wọn ṣe àṣemáṣe. Bẹ́ẹ̀ ni, ìyẹn pásítọ̀ tí ó ní ká jọ gbàdúrà pọ̀ yìí, ó ṣe àwọn àṣemáṣe kan. Kí la àṣemáṣe yẹn? Ó involve pẹ̀lú arábìnrin kan nínú ẹ̀ṣẹ̀ àgbèrè. Nígbà tí pásítọ̀ yẹn wá ṣe tán, ìkan tó fà ní pé gbàtà gbàdúrà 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 gbàdúrà, ẹ̀mí Ọlọ́run wá gbé jáde pé, "Daddy, kí ni event wo ló ṣẹlẹ̀ nínú ayé yín rí tí wàhálà wà?" Wọ́n ní ó ṣẹlẹ̀ ní 5 years ago. Mo ní mo yẹ ṣàlàyé ẹ̀, àlàyé ẹ̀ lèmi ṣe fún wa báyìí. Ṣe wá rí pásítọ̀ yẹn, ó wá wà ó convict ara ẹ̀, ó wá pé ìyàwó ẹ̀ pé, "Ìyàwó, nǹkan báyìí ṣẹlẹ̀, mo sì bẹ Ọlọ́run láti dáríjì mi, ṣùgbọ́n tí n bá sọ fún ẹ, torí pé ẹ̀ṣẹ̀ ìwọ ni mo ṣe against." Ó tàn ọ̀bọ ìsọ fún ìyàwó báyìí, dípò kí ìyàwó gba ọkọ ẹ̀ kí wọ́n jọ gbàdúrà, torí àgbèrè kì í ṣe nǹkan tí èèyàn ń wá pé ẹ mo mà ṣe báyìí o, láì jẹ́ pé ẹni ẹ ti ní ìbápàdé Ọlọ́run. Ló bá sọ fún ìyàwó, ìyàwó bá lọ bá àwọn alàgbà church. "Èmi ò ní dákẹ́ eléyìí o, mi ì lè dákẹ́, àjọ máa fà á ní." Àwọn alàgbà náà, àwọn kan nínú àwọn alàgbà àdéhùn tó ti fẹ́ sun ọkọ ẹ̀ gan jẹ tẹ́lẹ̀, àdéhùn tí ò like ọkọ ẹ̀ tẹ́lẹ̀, nọ́mbà broadcast ìgboro ti gbọ́, àwọn èèyàn ti gbọ́ pé pásítọ̀ yẹn ṣe kíní kan. Àwọn èèyàn kò fẹ́ wá. Àwọn kan wà tí wọn ò ṣèwádìí, àwọn náà láwọn ò wá ṣọ́ọ̀ṣì mọ́.
Pásítọ̀ ìwà ló ṣàn gbàdúrà pé Olúwa ṣàánú fún mi, Olúwa ṣàánú fún mi. Àánú ẹ̀ ló ṣàn bẹ̀bẹ̀ fún. Mo sọ fún àdúrà tó le jù nìyẹn. Ẹ̀rí Ọlọ́run dé afflict ìyàwó ẹ̀, ó ń gbégbé ayé ọ̀run àpáàdì nínú ayé yìí pẹ̀lú àìsàn, kò kúkú, ṣùgbọ́n gbogbo nǹkan tí wọ́n ń lò sí màmá yẹn ṣáà ní Olúwa ṣáà dáríjì mi, Olúwa dáríjì mi, òótọ́ ni. Olúwa màmí tó sọ̀rọ̀ nígbà kan kó ẹrù jáde o, ṣùgbọ́n kẹ́rù kúrò nílé jáde pátápátá ní gbogbo ìgbà tí máa yẹn kó àwọn ọmọ lọ létà, mọ bọ́ ṣe yanjú ẹ̀. Kí ni mò ń kí ni ibo ni mò ń lọ ní ọ̀rọ̀ yìí? Pásítọ̀ yẹn wá ní ha tó wá jẹ́ pé ìyàwó ń jìyà kínní. There is also a lady nígbà yẹn, wọ́n ní lady yìí social media expert ni òun ló ó ti kú ní fọ́tò pásítọ̀ ẹ̀ lọ́wọ́, á tún gbé e sórí Facebook ẹ̀. Ah, pásítọ̀ tó ń bá ẹni báyìí sùn, òun àti báyìí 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 wọ́n jọ ṣe kínní kan ló bẹ. Òun ló fún àwọn èèyàn ní update bí ọ̀rọ̀ ṣe ń lọ. Àwọn náà tó tún repost tí ò mórí tí ò mọ̀dí, wọ́n tún repost ẹ lọ. Àwọn pásítọ̀ yìí o, mi ì sọ pé àwọn pásítọ̀ burúkú sí o, gbọ́ mi dáadáa o, fetí sí mi dáadáa o. Mi ì sọ pé àwọn kí ló ti ń pè wọ́n gan sẹ́yìn náà, wolves in sheep's clothing, mi ní wọn ò wá o. Mi má àwọn ló ti ẹ̀ pọ̀ jù láyé tá a wà yìí. Ṣùgbọ́n ohun tó o bá lè verify, ohun tó o lè rí òkodo rẹ̀ pé yes, òótọ́ ni kínní, má bá wọn lọ́wọ́ sí i. Ẹ̀gún mà pọ̀ lórí ẹ̀ gan. Ṣe rí ọmọ tí mò ń sọ yìí, wọ́n ní bolówà, wọ́n ní ẹ̀kọ́ wá ṣọ́ọ̀ṣì mọ́ gbá kó bá sùn, àwọn ní àwọn máa ń rí dáadáa, wọ́n máa ń wà. Ẹ̀rí ìjọ tí mo pè lórí fóònù, ẹ mọ̀ sí arábìnrin tó ṣe, mo pè lórí fóònù, mo ṣàlàyé fún ewu tó wà, mo ṣàlàyé fún wọn. Ó kàn tó post ẹ̀ ni pé wọ́n ti ránṣẹ́ bẹ̀ òun pé wọ́n fà òun ní ₦40,000. Ó ní pastor, ẹ̀ former pastor, ó pe one man ẹ̀ oníkan, wọ́n fi post obìnrin hàn mí lórí Facebook, wọ́n á rẹ́rìn, wọ́n á rẹ́rìn. Oníkan fi sílẹ̀, wọ́n ní pastor fi sílẹ̀. Mo ní Ọlọ́run ti dá wọn láre, ìyá wọn ní kẹjẹ ká face ẹ wò ó. Ẹ lady tí mò ń sọ yìí, ó lọ sí, kì í ṣe ìrìnkúri o, ṣùgbọ́n Ọlọ́run ló mọ nǹkan tó wá lọ party pẹ̀lú àwọn kan. Ẹ̀rí wọ́n fún ní cocaine mu níbẹ̀, àbí nǹkan míì, Ọlọ́run ló mọ nǹkan míì tí wọ́n pò mọ́ nǹkan fún un, ó dẹ̀ bá wọn mú, ó dẹ̀ yà wèrè ẹ̀ di aláàárọ̀ yìí. Ẹ yóò mú pé ní di aláàárọ̀ tàbí ọlọ́sàn ìbóyá Amẹ́ríkà ló wà, but dára lẹ́yìn lọ́dọ̀ wa ń bì. Àbẹ́ẹ̀rí tí wọ́n bá wo obìnrin dáadáa ní gbogbo àwọn family ẹ̀, ohun tí wọ́n máa tẹnumọ́ ni wípé àwọn ọ̀tá ló wà níbẹ̀. Ohun tí wọ́n máa tẹnumọ́ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ̀lé ń wò yẹn tẹ tí wọ́n ṣìnà lóòótọ́, ẹ kì í ṣe gbogbo wọn ni ò padà sọ́dọ̀ Ọlọ́run o. Bẹ́ẹ̀ ni mo wí fún wa, gbogbo wọn kọ́ ni ò padà sọ́dọ̀, ẹlòmíì padà sọ́dọ̀ Ọlọ́run, but wọ́n sì wà lórí judgement yẹ lé lórí. Máa sọ kíni kan fún yẹn pé èyí tá a bá fi máa wo ẹlòmíì, ẹ jẹ́ ká set attention sọ́dọ̀ ara wa pé Olúwa, ibi tí mo wà yóò tẹ́ mi lọ́rùn, gbé mi náà sókè, jẹ́ kí èmi náà yàtọ̀. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mi ò ní ọpọlọ àti rí ẹnikẹ́ni. Òtítọ́ jẹ́mi tí mo ti ráàyè ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, mi ò ráàyè láti, that's why tí mi kí láì kan pè mí before 7:30, kí ṣáà lè rí àwọn ọmọ, kájọ ṣeré pọ̀, kájọ pray pọ̀, ká bí kí n béèrè question, kí ló need, kí n béèrè pé báwo ni school ẹ lánàá, kí n ráyè béèrè. Àwọn ọmọ mi wọn ló ṣe gbogbo kíní yẹn. Ṣé ìgbà yẹn ni màá ṣe ìrántí pé ẹnìkan wà tí ṣòkòtò ẹ ti yá ń dì í? Ṣé mi tó jẹ́ pé àwọn tí mò ń rò báyìí next báyìí, mo ti ro síwájú kí nǹkan báyìí báyìí, báwo la ṣe máa ṣe léyìí, ọ̀nà wo la máa gbé léyìí gbà, tí ò ní mo ráyè nìkan. Ìwọ náà wá ṣẹ́ bẹ́ẹ̀ fúnra ẹ̀ kó lè bọ́ nínú ogun ètò ìjà aráyé. Wò ó, ewu bẹ́ẹ̀ pọ̀. Mo sì gbàdúrà, a ò ní fi ẹ̀sùn pànìyàn kàn ẹ́ lórúkọ Jésù. Nínú ìwé Gàlátíà orí 5 ẹsẹ̀ 15, Galatians chapter 5 verse 15, bẹ́ẹ̀ sọ pé, "But if you bite and devour one another," ibi tí ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan nìyẹn, "But if you bite and devour one another, beware lest you be consumed by one another." Yóò báyìí ó clear díẹ̀. Ó ní ṣùgbọ́n bí ẹ̀yin bá ń bu ara yín ṣán, tí ẹ sì ń jẹ ara yín run, ẹ kíyèsára kí ẹ má ṣe pa ara yín run. Ó yẹ mọ̀ kan tí yẹn túmọ̀ sí. Ó ní bẹ́ẹ̀ bá bẹ̀rẹ̀ sí murder ara yín, kẹ́ máa para yín bẹ́ẹ̀ ṣe ń para yín nípa ọ̀rọ̀ ẹnu àti ìwà, ó ní ẹ kíyèsára kí gbogbo yín máa rùn tán. Mo gbàdúrà, ò ní rùn tọmọtọmọ lórúkọ Jésù Kristi. Wo, mímọ̀ inú Ọlọ́run òun ló pé èèyàn ju àdúrà lọ. Tó bá ti mọ inú Ọlọ́run, àti gbàdúrà máa rọ̀ ẹ́ lọ́rùn, àti gbàdúrà ó máa make sense. Ṣùgbọ́n tó bá mọ inú Ọlọ́run, wàá gbá kiri kan àdúrà. Mo sì gbàdúrà fún pé ò ní gbàdúrà sí ajáde àpò lórúkọ Jésù Kristi. Ẹ jẹ́ á gbàdúrà. Mo ní àwọn àdúrà méjì mẹ́ta kan níbi mo fẹ́ kó bá mi gbà á. Wọ́n ní wàá sọ fún Ọlọ́run, gbogbo ibi tí mo ti mú ẹnikẹ́ni ṣìnà ẹ̀yọ́ tí ó lè máa di ayé mi lọ́wọ́, Olúwa fi àánú gbà mí lórúkọ Jésù. Gbogbo ibi tí mo ti mú ẹnikẹ́ni ṣìnà, ẹnikẹ́ni ni o tí mo ti mú wọn ṣìnà, Olúwa ẹ ṣàánú mi. Nípa kíni? Nípa ọ̀rọ̀ ẹnu, nípa post tá à ń ṣe yìí, àwọn nǹkan tí ò rẹ́ níbà. Mo sọ fún ẹ, mọ́tò bá wọn nǹkan tó máa ṣe mọ́, ìwọ náà create daily devotional, máa copy tẹnikẹ́ni. Ìwọ náà gbèbé ilé kó máa ṣe láràárọ̀. Iṣẹ́ ńlá gidi ni.
Dípò rẹ nìkan fún ẹ pé thank you, máa ṣe lọ, torí pé àwọn kan wà tó wà bless, wọn kàn lè má sọ fún ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Tó o bá nìkan mi ṣe, bá ṣe ẹ motivational talk, má copy tẹnikẹ́ni, ṣáà gbé tiẹ̀, kó tún kọ, kó create ọ̀rọ̀, kó tún send ẹ̀. Ìyẹn máa mú ayé tòrò sí. Wá sọ fún Ọlọ́run, gbogbo tí mo ti mú yẹn ṣìnà, ẹ jẹ́ àgbàládùn àbẹ́ ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Wo bí tí àwọn èèyàn ti mú yẹn ṣìnà, ibi tẹ́mi kan fúnra mi ti mú yẹn ṣìnà, ẹ lórúkọ Jésù Kristi, Olúwa ṣàánú fún mi, Olúwa ṣàánú fún mi náà, jẹ́ kó rò àjọ àrùn rẹ̀ lé mi lórí o, kẹ́ ẹ dáríjì mi lórúkọ Jésù. Gbọ́ àdúrà, Jésù Kristi Olúwa wa, àmín. Wá sọ fún Ọlọ́run, gbogbo ẹ̀mí ìpànìyàn ẹ yo tí kò ní jẹ́ kí n lo ayé mi ní ẹ̀kúnrẹ́rẹ́, gbogbo ẹ̀mí ìpànìyàn tí ò ní jẹ́ kí n lo ayé mi lẹ́kúnrẹ́rẹ́, kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀, kó fi wọ́ ẹ̀gún ìpànìyàn, kó fi wẹ́ kó nu ayé mi. Ẹ jẹ́ á gbàdúrà bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Ọlọ́run ayérayé, mo gbàdúrà fún ẹni wọ̀nyí, gbogbo ẹ̀mí ìpànìyàn tí ò jẹ́ kí wọ́n gbé ayé wọn dé ẹ̀kúnrẹ́rẹ́, tí ò jẹ́ kí wọ́n gbé ayé wọn dé góńgó, tí ò jẹ́ kí wọ́n gbé ayé wọn dé ìkóríta àti lérè, lórúkọ Jésù Kristi, Olúwa, ẹ fi ẹ̀jẹ̀ yín rí ègún náà dànù. Olúwa, ẹ fi ẹ̀jẹ̀ yín rí ègún náà dànù. Gbọ́ àdúrà, Jésù Kristi Olúwa wa, àmín. Wá sọ fún Ọlọ́run. Ṣẹ́ni ìdí tí mo fi ń pe àwọn àdúrà, mo sọ fún wa pé wọ́n padà lọ wo àwọn àdúrà ẹ̀kọ́ wá wá àyè gbà á, nǹkan tó wà fún nìyẹn. Ẹ̀rí, wá sọ fún Ọlọ́run, gbogbo ibi tí àwọn ọmọ mi ti kú náà, ẹ̀yin tó wá ń dààmú ayé wọn, kọ́lọ́run fi àánú kó fi gbà wọ́n. O lè wá orúkọ àwọn ọmọ ẹni kọ̀ọ̀kan pé Olúwa, wo ibi tí àwọn ọmọ yìí ti kùnà tójú mi ò tó, ṣùgbọ́n tí wọ́n ti kùnà nígbà tá à ń sọ yìí, àwọn náà ti lè kó sínú ẹ̀, kí kọ́lọ́run kó fi àánú rẹ̀ kó fi gbà wọ́n. Ẹ jẹ́ á gbàdúrà bẹ́ẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbogbo ibi tí àwọn ọmọ àwọn èèyàn wọ̀nyí ti kùnà, ibi tí ọmọ tiwa náà ti kùnà, lórúkọ Jésù, rẹ̀ fàánú gbà wọ́n. Ha, Olúwa, fàánú gbà wọ́n. Àwọn ẹ̀kọ́ tó yẹ ká kọ́ wọn tá a kọ́ wọn, táwọn kan tán tẹsẹ̀ bọ́, tán kan tẹ̀lé jọ àdúrà, lórúkọ Jésù, lè fàánú gbà wọ́n. Gbọ́ àdúrà, Jésù Kristi Olúwa wa. Ẹ̀rí márùn ni mo máa pè fún ẹ, mo lẹ́ pé kó lè ráyè padà sí tàbí kó kọ́lẹ̀ láti fi ṣiṣẹ́ ṣe. Gbogbo ibi tí mo ti wọ ẹ̀gún àìmọ̀ nípa àìmọ̀ kan, Olúwa gbà mí lórúkọ Jésù. Àìmọ̀ kan ni o, àìmọ̀ kan ni èmi àkànṣe àrọ̀rọ̀ ká ṣàgbé ojú nìyẹn, àtútù jù. Ẹ̀rí wọn á sọ pé wọ́n á ní ìbára ṣe máa ń kọ́, wọ́n á ní post as received, àbí wọ́n á ní kẹ́ ẹ má yọ nǹkan kó bẹ́ẹ̀ o. Ẹ yọ àwọn náà lẹ́ǹkan lọ. Ẹ ti gbàgbé ti àwọn church kan ni tí wọ́n ní wọ́n ti kọ́ hospital. Ẹsẹ̀kẹsẹ̀ lèmi tó wà pé rọ́ ni. Hospital, one of the biggest hospital ní Nàìjíríà òní UCH, about 1,000 bed hospital ni. Gbàtà wọn ní church yẹn wá ṣe 30,000 bed, mo ní 30,000 kẹ̀, àwọn ó túmọ̀ sí pé ó máa jẹ́ times whatever, 10 times 30 ní ká pè ní, kò possible. Abẹ́ rí, a sọ fún Ọlọ́run, gbogbo ibi tí mo ti wọ ẹ̀gbọ́n àìmọ̀ nípa ìmọ̀ kan mi, Olúwa, ẹ dáríjì. Ẹ já gbàdúrà bẹ́ẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbogbo ibi tí àwọn èèyàn wọ̀nyí ti wọ ẹ̀gbọ́n àìmọ̀, tí wọ́n jẹ́ pé àdúrà wọn ń ṣàkí lójoojúmọ́, Olúwa, ẹ gbà wọ́n ní orúkọ Jésù. Olúwa, ẹ gbà wọ́n. Gbọ́ àdúrà, Jésù Olúwa wa, àmín. Mo sọ fún ẹ, padà lọ wo àwọn àdúrà yìí kọ̀ọ̀kan. Olúwa, fún ayé mi àti àwọn ọmọ mi ní ìbẹ̀rẹ̀ tuntun. Olúwa, fún ayé mi àti àwọn ọmọ mi, Olúwa, fún wa ní ìbẹ̀rẹ̀ tuntun. Gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tẹ̀yìn, lórúkọ Jésù Kristi, ẹ jẹ́ kí àánú yín ṣiṣẹ́ fún wa láti parí. Ẹ jẹ́ á gbàdúrà bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Ọlọ́run ayérayé o, Olúwa, fún wa ní àwa àti àwọn ọmọ wa, Olúwa, fún wa ní ìbẹ̀rẹ̀ tuntun. Gbogbo àṣìṣe wa, gbogbo àìmọ̀kan wa, gbogbo ẹ̀mí, gbogbo ẹ̀ṣẹ̀ ìpànìyàn, ẹ̀rí nípa ìwà wa tàbí ọ̀rọ̀ ẹnu wa tàbí nǹkan tí à ń tẹ̀ jáde fún aráyé, ní orúkọ Jésù, Olúwa, gbà wá. Olúwa, ṣàánú fún wa. Olúwa, ṣàánú fún wa. Gbọ́ àdúrà, Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ jẹ́ á gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, a dúpẹ́ lọ́wọ́ yín, a yìn lógo, afọpẹ́ fún yín, àfìyìn fún yín torí pé ṣeun, nítorí pé àánú yín dúró láéláé. Àjúbà yín torí pé ẹ̀yin Ọlọ́run ìbẹ̀rẹ̀, ẹ̀yin Ọlọ́run àárín, ẹ̀yin sì ni Ọlọ́run òpin. Ẹ jẹ́ Ọlọ́run lánàá, lónìí àti sáré. Bíbélì sọ pé Olúwa ní, "Èmi ni Olúwa, èmi kò yí padà." A dúpẹ́ fún agbára ìyípadà yín. Olúwa, ẹ gba ọpẹ́ wa. Mo gbàdúrà fún àwọn ènìyàn wọ̀nyí ní gbogbo ọ̀nà tí wọ́n ti jẹ̀bi ìpànìyàn, ní orúkọ Jésù Kristi, Olúwa, ẹ dáríjì. Ní gbogbo ọ̀nà ni mo pè é, nínú ìwà wa, nínú ìsọ̀rọ̀ sí wa, àwọn tá a verify, àwọn nǹkan tá a mọ̀ díẹ̀, àwọn nǹkan tá a mọ̀ bí tó ti bẹ̀rẹ̀, tá a mọ̀ bí tó parí sí. Lórúkọ Jésù Kristi, Ọlọ́run ayérayé, Olúwa, ẹ dáríjì wa. Olúwa, ẹ ṣàánú fún wa. Àmì ìkíyèsára téèyàn fi gbé ìgbé ayé ẹ̀ láti rán tara ẹ̀, láti ti ayé ara ẹ̀ síwájú, láti tún ayé ara ẹ̀ ṣe, irú ẹ̀ bẹ́ẹ̀, Olúwa fi fún wa lónìí lórúkọ Jésù. Ògo ní fọlọ́run lókè ọ̀run ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Jẹ́ kí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tẹ̀ mọ́ kó máa bá wa lọ. Mo gbàdúrà kọ́lọ́run fún wa ní ìbẹ̀rẹ̀ tuntun.
Mo gbàdúrà kọ́lọ́run fún wa ní kókó sí ìwé tuntun kan wá. Mo gbàdúrà láti òní lọ, bó ti ń pe orúkọ Jésù, orúkọ náà jẹ́ fún ọ lórúkọ Jésù Kristi. Àṣírí tó kù tó yẹ kó mọ̀ nípa ọ̀rọ̀ ayé rẹ lórí kókó tá a ṣe lórí lónìí, Ọlọ́run yóò fi hàn ọ́ lórúkọ Jésù. Gbọ́ àdúrà, Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise the Lord. Hallelujah.